O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ.
Tó ẹ já kí gbogbo ẹ̀yin aráalé pẹ́ káàbọ̀ sí abala àkọ́kọ́ wa, ìyẹn lábala àwọn iṣẹ́ wa fún tọjọ́ tòní. Ẹ yọ mọ̀ rí pé bóyá ó pẹ́ wá díẹ̀. Wọ́n ní bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi là ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi là ní yọ̀ sí. Àkọ́kọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wípé a kú oríire ibi tí gbogbo wa fojú sí, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá máa ń sọ kinní kan, wọ́n á níbi tá a fojú sí ọ̀nà ò gbàbẹ̀, ṣùgbọ́n àwa ń sọ fún ọ pé ọmọ aláṣẹ làwa o. Gbogbo ibi tá a bá ti fojú sí báyìí ọ̀nà tààrà ni. Níbi táwọn èèyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀ lálẹ́ àná, àná ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2025. Mo bi àwọn èèyàn pé kí náà rawọ́ ẹ̀bẹ̀ lé lórí. Wọ́n láwọn rawọ́ ẹ̀bẹ̀ ní pé tó bá di lọ́la, ìyẹn lénìí, wọ́n ní tí ilé ẹjọ́ bá ti ṣílẹ̀kùn láàárọ̀ yìí, tí ilé ẹjọ́ bá ti ń ṣílẹ̀kùn báyìí, wọ́n ní ṣílẹ̀kùn ọlá, ìyẹn Queen Naomi àtoríyọmí àti principal, wọ́n náà fẹ́ kí ilé ẹjọ́ ó síjú àánú wò wọ́n làwọn fi ń rawọ́ ẹ̀bẹ̀. Mo wá ṣàlàyé fún ẹ tí ń rawọ́ ẹ̀bẹ̀, mo ní bẹ́ẹ̀ ṣe ń ra yẹn ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn o. Ìgbà tílẹ̀ mọ́ láàárọ̀ yìí, ní tí mo kàn rí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá mi sọ̀rọ̀, ẹ̀rín ló gba ẹ̀kẹ́ wọn. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní bú ẹ̀rín, ẹlòmíì rẹ́rìn hìhìhì, ẹlòmíì ní tiẹ̀ ní háhàhà. Òǹkálukú rẹ́rìn lọ́nà tó gbà rọ̀ wọ́n lọ́rùn láti máa rìn. Ní ìròyìn bá fòfẹ̀rẹ̀ jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀, wọ́n nílé ẹjọ́ gba béèlì Oríyọmí àti Naomi pẹ̀lú principal tí wọ́n jọ kó wọn síbẹ̀. Ẹ wá gbọ́, wọ́n gba béèlì wọn lóòótọ́, ṣùgbọ́n ó láwọn nǹkan kan àti nǹkan kan tí ìròyìn tó kó sínú tó akínpẹ̀kù lé ayé gbẹ̀ngbẹ̀ bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ máa kọ́ lọ bẹ́ẹ̀ lè bẹ̀rẹ̀ orin.
Ẹ bí a ti kọ́ tọ̀dọ̀ tiwa.
Ẹ ti parí ẹ.
Ọ̀yá bò ní ewo.
Ẹ kọ́ tán.
Mo ti kọ́ tí mo ti kọ́ lẹ́ẹ̀mẹ́ta.
Ah, ok.
Nígbà tá a bá sì bí yín lórí lẹ́ẹ̀mọ́ kọrin.
Ẹ ní kọrin o.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ kápẹ́ntẹ́ fẹ́ gbọ́ eléyìí kìí ṣe ẹ má kọrin kérésì lásìkò yìí o. Ẹ má kọrin ẹgbẹ́ kérésì ti lọ, kìí sì ṣe àtọ́ pé inú ọdún tí ń bẹ láyé ti kérésì lọ yàtọ̀ tó jọ́dún alárinrin.
Ó tiẹ̀ dá tẹ́ràn mi létí kọrin mọ́. Inú bẹ́ẹ̀ kọ́lẹ̀ ti sọ, ó ti dá tẹ́ràn mi.
Ṣé ẹ fẹ́ máa kọrin òkú gbà ìyàwó ni? Bẹ́ẹ̀ kódà kẹ́ ẹ kọrin fáwọn yẹn pé à àdúpẹ́ ọdún tuntun, ọdún tuntun tí ó ti lọ. Ntọ́ wà nílẹ̀ ni pé orin ọpẹ́ kan tó wá látọkàn yín ni ẹ kọ.
Orin ọpẹ́, Aláàjì, ẹ owó tẹ kàkàlẹ̀ yìí lóòótọ́, ẹ ọpẹ́ ló já sí.
Orin ọpẹ́ kan tó bá wù yín, kò bá àjọrin àwọn tọ́ọ̀gì.
Ẹ má jà gbàgbé pé òfin náà ni wọ́n tẹ̀lé.
Kò bá àjọrin àwọn tọ́ọ̀gì. Àlórin ọpẹ́ wọ́n sá ti yọ, wọ́n ti gba onídùúró wọn. Orin ọpẹ́ kan tó wá látọkàn yín, kódà kò jórin àtọ́ọ̀gì.
Aláàjì, kẹtù àwòdà.
Kó jórin àtọ́ọ̀gì.
Ẹja máa bí ètò lálẹ́.
Irọ́ wa ní ẹ̀kọ́ orin ọpẹ́ ẹ̀kọ́ ni.
Orin ò wà. Orin ò tí ì wà báyìí.
Inú gbogbo orin tá a wà láyé wà ní ọjọ́ orin kankan.
Ọ̀dà ẹ̀kọ́ ni èbú kẹ́ ẹ fi bú wọn fans. Ẹ̀kọ́ ni bú wọn, ẹ̀kọ́ ni bú wọn fans.
Àgbàdì ẹ bá ní kọrin báwọn fans.
Ńgbà tá a ní ẹ̀kọ́ ni ọpẹ́.
Àjẹun mọ́nu.
Ẹ lọ pé nígbà tí
Ọlọ́mọdé ọ̀nà jẹ́ nígbà bá ní kọrin báwọn fans.
La fi ní.
Ó dàbí ọ̀rọ̀ Portable, wọ́n gbé fídíò rẹ̀ kẹjáde tí ń jó, wọ́n wá fún ní sẹ́ẹ̀dì òṣùpá tì tẹ́tí ní ọmọ táwọn bá kọ́ lé.
Ṣe rí Portable yẹn?
Ẹnìkan wá sọ pé ẹ bá ti tọ́ bá dàn, result tí ó mọ̀ rí lẹ́yọ̀ kọ̀ọ̀kan nù.
Ṣe rí ilé ayé yìí, Portable ó láti mọ kó ti láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Rárá, wọn ẹ má advice ẹ.
Ó láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má advice ẹ, bẹ́ẹ̀ ṣe advice ẹnu ti ń bí mi.
Ó ní ọpẹ́ kan tó wà látọkàn yín kàn fans tiẹ̀ rí pé inú yín dùn fún bí ti fìdùnnú tèmi gan tí yẹn kọrin gan kọ́. Lébi tí yẹn kọrin gan mo kọ́.
Ẹ jẹ́ kó lè bó tẹ̀ pé mo ti lọ ṣọ́ọ̀ṣì ti Ó ní orí ebi orí ọpẹ lẹnu kọ aláàjì.
Kì í sórí ọdún o. Ọ̀dà, mo ti dákẹ́, mo ti dákẹ́.
Àwọn Àwọn orin Christian wọn sọ pé ẹ bèmi ò bá lè dúpẹ́, á ṣe pé mi ò mórè.
Sílé àkọ́. Kódà kọ́ bọ́ ju tẹ́ ẹ sọ lọ.
Bèmi ò bá lè dúpẹ́, á ṣe pé mi ò mórè. Wọ́n á kọ́ pé ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló sì wà nú ẹ̀wọ̀n.
Àtọ́ wá jáde lẹ́wọ̀n gan la ń sọ.
Sọ báyìí sẹ́yìn jẹ́ kí ni ìkọrin Christmas báyìí, ó yẹ pàtẹ́wọ́ fún mi.
Ọ̀dà, kí la wàá sí?
Bẹ́ẹ̀ni.
Agbéṣẹ́ fún yẹn tó padà dàgbéṣẹ́ fún wa padà náà ni kò sí wàhálà. Ẹ̀yin èèyàn, nǹkan tó wáyé nílé ẹjọ́ májísírèètì lórí ẹjọ́ Naomi àti Toríyọmí àtọ̀gá ilé ẹ̀kọ́ Islamic, ọ̀rọ̀ pọ̀ nbẹ ayé gbẹ̀gbẹ́ kí àwọn aráalé.
A kí gbogbo ilé pátápátá o.
Ẹ bá kí ká lọ polówó ọjà ká wá bó sórí agbábẹ́ ètò.
Ẹ kí èmi náà, ẹ kí mi.
Ẹ tiẹ̀ kọ́kọ́ kí àwọn aráalé.
Ẹ wà sọ pé wà kí èmi náà kẹ́ tó bọ́.
Ẹ wò ẹ ọ̀dà, ẹ kí ẹ ná, ẹ jẹ́ ń tàn yín síwájú. Ẹ jẹ́ ń tàn
A kí gbogbo ilé pátápátá o pé a kú ojoojúmọ́ àjọ tòní lápá ibi tó bá já sí látọ̀dọ̀ tí yín o, bó ṣàrò, bó ṣọ̀sọ̀, bó ṣalẹ́ ni a kì í pé a kú ọjọ́ tòní. Lápá bí ọwọ́ ọ̀sán ni àwa wà, àwa ń fi kí n pé ẹ káàsán o láti apá bí yìí. A kú ọjọ́ ajé ọjọ́ tòní o. A kí gbogbo wa pátápátá níbikíbi tí a bá wà, yálà àbíṣẹ́ wa ni, abínúlé wa ni, àbí apá àbí tí ẹ bá ti ń gbé ètò yìí, a kì í pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Lónìí ọjọ́ ajé, Olódùmarè kó fàájì wá wá rí o níbikíbi tá a bá wà. Ajé tó ń gbé lọ lórí lókun kó má gbé lọ lókun mọ́, ajé tó ń gbé lọ lé ọlọ́sà kó má gbé lọ lé ọlọ́sà mọ́, ajé kó wá fi lé gbogbo wa ṣe gbogbo lọ́jọ́ tòní. Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa àti ẹni tí ẹ̀ mọ̀ wá táwa tá a wà nílé agodo níbí, ajé kó wá bá wa dọ̀rẹ̀ pọ̀ lọ́jọ́ tòní o. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Akíwa ìpè ẹ̀ka àbọ̀lẹ̀ kan síbẹ̀ la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká tún rí ọ̀sẹ̀ tuntun Torí pé ọ̀sẹ̀ tó kọjá lọ la dágbére, àtúndúpẹ́ pé Ọjọ́ tòní, ọjọ́ Monday, àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ọjọ́ tòní. Èní lọ́jọ́ Monday.
Orúkọ tèmi náà níbí ìmọ̀ lágbàáyé tó gbé mọ́ sí ayé bọ̀wọ̀, káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin aráalé, à ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run papọ̀ pẹ̀lú yín, a sì ń bọ̀ wá kí yín pé tó ẹ káàbọ̀ sórí ètò. Ṣùgbọ́n ẹja sáré ṣe bá a ṣe máa ń ṣe, ẹsẹ̀ kan náà ni kò ní pé méjì. Kádélé iṣẹ́ ìkan lára àwọn tí ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA, tá a sọ fún yín pé wọ́n ẹ̀ka iléeṣẹ́ wọn kan bẹ ní Spain, ìkan dẹ̀ ń bẹ ní London ní United Kingdom. Bákan náà ló jẹ́ pé head office wọn, Nàìjíríà ni wọ́n ti ń po gbogbo àwọn oògùn yẹn papọ̀ tí wọ́n ti ń kó lọ sókè òkun. Ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé wọ́n ní a sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń ṣàìsàn ni o, àbí tí àrùn kan yọ lẹ́nu, tẹ́ ẹ bá ṣàkíyèsí ara yín, kí ni nǹkan tó ń yọ yín lẹ́nu nínú ara tó dàbí ìṣòro, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n. Tẹ́ ẹ bá ti gbọ́ polówó ìtàn, a máa fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́. Ẹ pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé irúfẹ́ àìsàn tó bá ń yọ yín lẹ́nu nínú ara fún wọn. Ó tán, ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí, yóò sì fi yín lẹ̀. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound.
Along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, fáfàní ẹ̀yin tó jẹ́ pé ẹ nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan lè máa ń fẹ́ gbà: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ iléeṣẹ́ oye. Ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Tó ẹja sáré kí gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn ti wọlé sórí ìlà o. Evangelist Stephen akin, káàbọ̀ láti United Kingdom, pé káàbọ̀ sórí ètò sá. Bákan náà la kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
A kí wọn.
A dẹ̀ kí great grandma wa káàbọ̀ láti United Kingdom bákan náà.
A kí wọn káàbọ̀.
Àwa kí grandma àfin káàbọ̀ láti Amẹ́ríkà. Grandma àfin náà ti wọlé láti Amẹ́ríkà. A kí Alájà Bùnmi o pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn
Ìyá tó bí ìyá àwọn boys nìyẹn láti Amẹ́ríkà. Ẹ bá wa kí àwọn boys gangan gan fúnra wọn. Mr Benjamin gbógun mi gbogbo lé, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀.
A kí Mr Kẹ́hìndé Alàgbé láti Lagos, láti Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó akíọlọ́wọ́ bọ́tìnì o, ẹnjìnì Akíọlá, ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí mọ́mì wa dáadáa, Mrs Adébùkọ́lá láti Canada.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò mà mọ́mì. Mr Rafiu Ismaila láti China, a kí yín o, àti rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe fi message ránṣẹ́, ó ti dé bí báyìí. A dẹ̀ kí Mr Muritala Bello láti Tema ní Ghana bí báyìí.
A kí wọn káàbọ̀.
A kí Mrs ìyá ọlọ́jọ́ bíi rè Mrs wọ́n fi orúkọ wọn mo ní tẹ́ bá ti type orúkọ yín, ẹ máa bá a fi anytime tẹ́ bá ti message wa, kẹ́ ẹ jẹ́ kó orúkọ yín tẹ̀lé. If not, a ní máa rórúkọ yẹn. Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ẹ máa forúkọ yín sí i. Bákan náà, kí ẹ káàárọ̀ gbogbo ilé o, Grandma Ọláníyàn, mọ́mí wa, ẹ káàbọ̀, Grandma Ọláníyàn láti Amẹ́ríkà. Mo ti rí message tí yín náà ń bẹ o, Grandma Ọláníyàn láti Amẹ́ríkà. A dẹ̀ kí ambassador káàbọ̀ láti South Africa.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, kẹwàá kọjá lọ sórílẹ̀‐èdè Spain, kákí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí ambassador Májì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
A dẹ̀ kí mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Tó bá a ṣe wá kí gbogbo èèyàn tán, ẹ wá jẹ́ kí a lọ kí matron wa, ká lọ kí matron Lọ́lí Mama.
A kí wọn káàbọ̀.
Great grandma láti United Kingdom. Wọ́n làwọn fún wọn ní lollipop mama bí n tiẹ̀ wọ́n ṣe tó kínní yẹn. Àmọ́ kókó tó wà ń bẹ̀ ni pé a ti rí Lọ́lí Mama náà, wọ́n ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
A kí wọn káàbọ̀ sórí
Ìyẹn ni pé matron wa ní QH Radio, wọ́n ti wọlé sórí ìlà. Lọ́lí Mama, akínpẹ̀, káàbọ̀ sórí ètò máa ẹ kú etí gbọ́ wa. Bákan náà la kí Mrs Oti Títílayọ̀ káàbọ̀ láti Àkúrẹ́.
A kí wọn káàbọ̀.
A kí Mr Bashiru láti Belgium, a kí wọn káàbọ̀. A kí Mrs Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà.
Wọn káàbọ̀ sórí ètò.
Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí
Bá a ṣe ń ka yẹn, báwọn yẹn ṣe ń wọlé la ṣe ara ń gbé sí yẹn o, àfẹ́ kí ọkàn wa ó kúrò ń bẹ̀. Bákan náà, a kí mọ́mí wa Grandma Adéọlá Ẹ̀sán láti Dallas, Texas lamẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò. Tó ayé gbẹ̀ngbẹ̀ ó ti kúrò ní ìròyìn mọ́ ipe tá a bá sọ pé wọ́n ti fún wọn ní freedom, gbogbo èèyàn ló ti gbọ́, ṣùgbọ́n àlàyé àtàwọn ọ̀nà tí ọ̀rọ̀ náà gbà wáyé, Òní à ń fẹ́ fọ́ fún wọn lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n tá a bá ní ká wò lápá ọ̀dọ̀ tí yín, nínú ọkàn yín, kí ni nǹkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú ẹ̀rí pé ó ti di bí ẹ̀ẹ̀mejì táwọn yẹn ti ń fojú sọ́nà pé bóyá wọ́n máa fi wọ́n lẹ̀, tó jẹ́ pé àfojúsùn yẹn ò mú.
Alhaji.
Gbígbọ́ tí a gbọ́ pé wọ́n tú wọn lẹ̀ láàárọ̀ yìí, lóòótọ́ wọn nìkan máa lọ lé lọ́fẹ̀ẹ́. Ní tí wọ́n sọ ni pé kán gba onídùúró wọn. Ìfún tá a bá ka ìròyìn dáàrin méjì, onídùúró àti nǹkan tó nídùúró gbọ́dọ̀ fi sílẹ̀ ó wà nú ẹ̀, ṣùgbọ́n pé wọ́n tiẹ̀ tú wọn lẹ̀ pé kí wọ́n gba òmìnira padà, báwo ló ṣe rí lójú yín? Báwo ló ṣe rí lọ́kàn yín, kó tó di pé a lọ ka ẹ̀yìn àwọn tó jẹ́ bíi tì fún ẹran tinú ẹran gangan gangan tó wà nú ọ̀rọ̀ yẹn? Ẹ̀ mọ́ kó fẹ́ ká wo òye látàpá ọ̀dọ̀ yín pé bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ gbọ́ gbàrà pé wọ́n fi hàn lẹ̀ báyìí, ojú wo lẹ fi rí? Torí ẹ̀ dé fìlà ní àná.
Ẹ ṣe rí mi lánàá ni? Ṣe rí mi lánàá ni?
Ebi mo rí status yìí.
Ṣé èyí tí mo wọ̀ lánàá lẹ rí? Ṣe rí mi lánàá ni?
Ẹ mo lẹ́ẹ̀ dé fìlà lánàá.
Ẹ rí mi lánàá, mo dé fìlà lánàá.
Lóòótọ́?
Ẹ mo lẹ́lẹ́rìí.
Ẹ status yẹn lẹ́rìí yín, status náà lẹ́rìí yín.
Ẹ ìbéèrè tẹ ìbéèrè, Aláàjì, ìbéèrè tó dáa ni.
Bẹ́ẹ̀ ṣe lajú báyìí tẹ́ gbé, ah, ọmọ ti fọ̀ kínní ilẹ̀.
Ẹ lóòótọ́ àti lódodo, ẹ mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo tí à ń rí yìí pé ọwọ́ ara pé ọwọ́ òfin náà ni wọ́n sì fi mú ni, kì í ṣe wípé ẹ kò sí ọwọ́ òfin níbẹ̀, látàrí pé àwọn tí wọ́n ṣe ìgbékalẹ̀ program tí tó fa stampede, Agbátẹrù ẹ̀, gbogbo pé a tì wọ́n mọ́lé títí di àkókò yìí, kì í ṣe wípé bóyá ẹnìkan ní ẹnìkan sínú àbí ẹnìkan fẹ́ fìyà jẹ ẹnìkan.
tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Jẹ́ nìkan.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ òfin ni wọ́n tẹ̀lé.
Pé kákan ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí bó ṣe rí.
Ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, nígbà tí mo dẹ̀ rí news yẹn láàárọ̀ yìí, mo ráwọn apá àbìkan tí inú àwọn èèyàn dùn pé wọ́n ti fi wọ́n sílẹ̀. Mo dẹ̀ ráwọn àbìkan náà táwọn èèyàn ìdùnnú yẹn tún fẹ́ máa di bí ẹni pé ó fẹ́ máa mú ìjà wáyé pé àkánú wọn fi wọ́n sílẹ̀ ní ìgbà kan wò kan. Mo ti sọ pé ọwọ́ òfin ni, tí wọ́n bá fi wọ́n sílẹ̀, kò sí nǹkan tẹ́nìkan kò ṣe.
kò sí tẹ́lẹ̀ kó ṣe ẹ̀bẹ̀ náà láàmú ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, látàrí pé bó ṣe fi wọ́n sílẹ̀, àwọn náà nípa táwọn náà ń kó nínú àwùjọ. Mo dẹ̀ lérò pé aláṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí, ọ̀nà méjì mo fẹ́ sọ sí. Lálàkọ́kọ́, àwọn tí wọ́n tì mọ́lé yìí ní gbogbo àtọ́ fi wà ní àtìmọ́lé, àmọ́ tó lọ́n fi ṣe o.
Pé àmọ́ tó lọ́n fi ṣe.
Àmọ́ tó lọ́n fi ṣe, torí pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wo ìlú Ìbàdàn bó ṣe tóbi tó gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o, ká wá gbọ́ pé àwọn tí wọ́n organize program yẹn, tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, wọ́n tún wá rìn scot free, wọ́n lọ, wọ́n ń bọ̀ nínú ọkọ̀ wọn. Ǹjẹ́ ṣáà tó lè ṣẹlẹ̀ sí ro?
Inú gbogbo èèyàn ò ní dùn. Bínú àwọn kan bá tiẹ̀ dùn, tàwọn kan ò ní dùn.
Inú ọ̀pọ̀lọpọ̀ ò ní dùn. Irú àtìmọ́lé tán wà yẹn, èmi kọ́kọ́ rí bẹ́ẹ̀ pé wọ́n kọ́kọ́ fi ẹ̀mí wọn pamọ́ ní àtìmọ́lé tán wà àtìgbà tó tú wọ́n lẹ̀ ní ìsìn, torí irú ìsìn tán tú wọ́n lẹ̀, tension gbà táwọn ọmọ kú ńgbà yẹn ó ti lọlẹ̀ báyìí.
Ó ti lọlẹ̀ díẹ̀.
Ìyẹn ní ìkejì. Ó tún wá, inú mi tún wá dùn pé àwọn tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn láàárín ìlú ni, tó jẹ́ pé tó wá jẹ́ pé àwọn tí wọ́n jọ lórúkọ ló ṣẹlẹ̀ sí, ọ̀tọ̀ níbi tí wọ́n á gbọ́rọ̀ lọ pé àtórí pé wọ́n jẹ́ èèyàn nítorí pé wọ́n léèyàn tí wọ́n mọ́lé.
ló jẹ́ kán mú wọn.
Ṣùgbọ́n ibi tó ṣẹlẹ̀ sí, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, ìyàwó Ọọ̀ni, Alhaji Oríyọmí àti principal, wọ́n ti àwọn èèyàn lálá mẹ́ta, wọ́n ti wọ́n mọ́ látàrí pé ọwọ́ òfin.
Wọ́n lè ní wọ́n sòjòrò ni.
Ìyẹn fi hàn wá pé kò sẹ́ni tó kọjá òfin. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo bá a ṣe ń lo òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní, orílẹ̀‐èdè Nàìjíríà kò ní wọ kòtò tó wọ̀ nísìn, torí inú kòtò la wà.
Gbígba mọ́tò wọ rìfáàsì.
Bẹ́ẹ̀, nínú kòtò la wà. Ká ní bá ṣe ń lo ọwọ́ òfin fún gbogbo èèyàn náà ní, kò bá dáa bẹ́ẹ̀. Torí ẹ̀ mo sọ pé inú mi dùn nípa ibi tó ṣẹlẹ̀ sí, àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà, ibi tó kù díẹ̀ káàtó nínú assignment wọn tí ọ̀rọ̀ stampede fi ṣẹlẹ̀, àwọn náà lọ ṣe. Ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ sọ jù ni pé ẹ̀ẹ̀kan má gbàgbé oore ṣíṣe o, wípé oore la kú ṣe tí ó fi di pé wọ́n ń tì wá mọ́lé.
Kọ́ máa dípà ní ṣe mọ́.
Jẹ́ ń jókòó ara mi jẹ́, mo kú lè bọ àwọn ọmọ tí mo ní àbáwọn fámìlì mi. Iṣẹ́ tó lọ ràn wọ́n ni.
Pé ká má fi sílẹ̀ lẹ́ sọ.
Ká má fi sílẹ̀. Ká má dáwọ́ oore ṣíṣe dúró, torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe fún, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ náà fi ń rà padà, ọ̀pọ̀lọpọ̀ inú ilé náà fi ń múnú ẹ̀dùn. Láti bàtà ti tì wọ́n mọ́lé ní àìmọye àwọn tó ti affect báyìí, àìmọye àwọn tí Alhaji Oríyọmí ń ṣe fún lápá ọ̀dọ̀ tiẹ̀ tó ti affect, àìmọye àwọn tí
Queen Naomi
Queen Naomi ń ṣe fún, àdèmọ́ ohun tí principal náà ń ṣe lápá ọ̀dọ̀ tiẹ̀ náà tí ó hàn sí wa tó ti affect ọ̀pọ̀lọpọ̀.
lábẹ́nú
Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ yìí náà, ká ní pẹ̀lú wa dáa ni, ká ní pé àwọn ìjọba wọn ṣe ètò létò ni, ká ní wọ́n ṣètò ìlú dáadáa ni, kò ní sí nǹkan tí yóò jẹ́ pé stampede wà lórí ebi. Gbogbo táwọn sọ lórí ebi náà ni, ebi ló pọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n ní kí kán gbé ọmọ age of 1 to 13 wá. Àwọn ọmọ 26, 27, 28 years gan, wọ́n wà mẹ́ta ń tẹ̀ wọ́n yẹn pa lórí ebi ní. Ṣé ṣọ́dọ̀ ni wọ́n ní kó wá ni? Ṣọ́dọ̀ náà fẹ́ fún give away? Ṣé báwọn ọmọ náà ní kán gbé wá fún give away? Tó bá jẹ́lù tó dáa ni pé wọ́n ṣé bí wọ́n the same give away, ṣé bí wọ́n ṣe ní Ghana náà? Aláàjì, wọ́n ṣe ní Ghana ní ọjọ́ Christmas, wọ́n ṣe ní Children's Park ipe káwọn ọmọ wa eléyìí kí wọ́n tún fowó wọlé ní Aláàjì, èrò dẹ́ pọ̀.
Àbí Pẹ̀lú pé ẹ tó fowó wọlé.
Àwọn ọmọ náà dẹ̀ gbé wá bẹ́ẹ̀, kò sí ọ̀dọ̀ ń bẹ́ẹ̀ pé kí wọ́n ṣe give away fún wọn. Ṣùgbọ́n torí pé ebi àti àìníṣẹ́ lọ́wọ́, táwọn ọ̀dọ́ bá níṣẹ́ lọ́wọ́, tẹ́níṣẹ́ gidi lọ, kò sẹ́ni tí ó mọ̀ yájú pé jẹ́ máa yọjú lọ give, yóò wé pé owó tí mò ń gbà lóṣù gan, èyí tí mo ní lápò gan, kí mo fẹ́ lọ máa gbà nú give tó fẹ́ fún mi.
Àbí ó dàbí ẹ tí bá ń gba bíi ₦50,000 fàpẹẹrẹ.
Yóò wé pé ṣe 5,000 mo fẹ́ lọ tò fún.
Àbí ẹ tó ń gba ₦50,000 tí wọ́n ní wọ́n fẹ́ pín five thousand
Ṣùgbọ́n five thousand tí wọ́n sọ yẹn, ẹlòmíì ò tí ì rí 5,000 fún oṣù 3, kò tí ì rí kà báyìí.
Ẹlòmíì ò tí inú ẹ̀ tó lọ tí wọ́n tẹra wọn pa, ẹlòmíì ò tí ì fọwọ́ kan five thousand nínú ọdún kan
Kó wá rí five thousand àwa lè rò ní pọ́ńbẹ́.
lọ́fẹ̀ẹ́.
Àwa lè rò ní pọ́ńbẹ́. Ebi ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ pọ̀ kó fi fa stampede, torí pé àwọn ìjọba wọn à ṣe ètò bó ṣe yẹ kán ṣe. Àwọn ìjọba ò ṣèjọba ló ṣe yẹ kán ṣe. Káná ṣe bó ṣe yẹ kó tọ́ ni, kò ní rí báyìí. Olóbi jẹ́ pé ó wá lọ padà báwọn tó ń ṣe oore, bó ṣe ní pé àwọn tó ń ṣe oore o, ká má dákẹ́ oore ṣíṣe, ká má ro tí tó ṣẹlẹ̀.
Ká má ro tí tó ṣẹlẹ̀.
Èyí tá a dẹ̀ gbọ́ lónìí, inú wa dùn wípé wọ́n tú wọn lẹ̀. Àdàmẹ́ pé tó tú wọn lẹ̀, àmọ́ pé wọ́n ti gba àwọn kankan lẹ̀ látàrí pé wọ́n á sì pé wọ́n padà sí ilé ẹjọ́ o. Àmọ́ pé ìgbà táwọn àmọ́ lọ ilé ẹjọ́ gan, rere náà ni wọ́n bá jáde ńbẹ̀.
Ah, wọ́n tiẹ̀ máa lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, títí tí ẹjọ́ fi tán.
Tẹ́jọ́ fi tán, rere náà máa bá jáde ńbẹ̀.
Kódà gbogbo àná ni mo gbọ́ pé bíròyìn yẹn ṣe jáde ni wọ́n ti sí mi pé ilé ẹjọ́ méjì ni wọ́n ti jẹ́jọ́ báyìí. Ìkan ní ilé ẹjọ́ ti Ìyágànkù, ìkan ní ilé ẹjọ́ gíga tó wà ní Ring Road.
Bẹ́ẹ̀ ni. Ring Road.
Now wọ́n wá ń béèrè ibi táwọn yẹn ti ń bi wọ́n pé ah, bó o ní ẹjọ́ jíjẹ́ tó ṣe di nǹkan tó ń jẹ́ lọ́nà méjì ni ìròyìn yẹn wá ṣàlàyé pé ìdí rèé o tó fi jẹ́ pé ilé ẹjọ́ méjì ni yóò gbọ́ ẹjọ́ Oríyọmí àti Naomi àti principal.
Ọ̀nà méjì
Wọ́n ní ní ọjọ́ 13 oṣù kìíní ọdún 2025, òun ni gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí Naomi, olórí lọ́ọ̀ni àtijọ́, ni wọ́n tó fojú ba ilé ẹjọ́ nílùú Ìbàdàn. Wọ́n ní èyí kò sẹ̀yìn ẹjọ́ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ń bá wọn ṣe lẹ́yìn ikú ọmọdé bíi 35 eléyìí tí wọ́n tẹ̀ pa nílùú Ìbàdàn ní ọdún tó kọjá ní December. Ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n sọ pé ó ṣeé ṣe kí ìgbẹ́jọ́ àwọn afurasí náà kò ti wáyé, ìyẹn ní ilé ẹjọ́ magistrate tìyágànkù àti ilé ẹjọ́ gíga tó wà ní Ring Road. Ìgbàgbọ́ àwọn òǹwòye ohun tó ń ṣẹlẹ̀ ni pé ilé ẹjọ́ magistrate òun ni yóò kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà kó tó di pé yóò taari rẹ̀ sí ilé ẹjọ́ gíga eléyìí tó wà ní Ring Road níbi tí ẹjọ́ gan ti ń tẹ̀síwájú. Tó ọ̀rọ̀ wá wà sí ọwọ́ ìsàlẹ̀ nígbà tá a ti gbọ́ pé ilé ẹjọ́ méjì òun ni wọ́n á ti jẹ́jọ́.
náà ti jẹ́jọ́.
Ìròyìn kan jáde, ó ní bí ọ̀rọ̀ ṣe lọ rèé lórí ẹjọ́ Oríyọmí àti Naomi nílé ẹjọ́ magistrate. Wọ́n ní ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lónìí lórí àwọn ẹ̀sùn eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi kan àwọn èèyàn tó ṣe àkóso ètò tó wáyé nílùú Ìbàdàn níbi tí àwọn èèyàn tí wọ́n ti tẹra wọn pa. Wọ́n ní bí ẹ bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tó kọjá òun ní ilé ẹjọ́ magistrate tó wà ní Ìbàdàn sún ìgbẹ́jọ́ náà síwájú di òní. Ìyẹn ilé ẹjọ́ gíga tí ó tú wọn lẹ́kọ̀ọ́ nìyẹn, magistrate ló sì ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Now wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń retí pé wọ́n gba onídùúró àwọn èèyàn náà tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn Oríyọmí, Naomi àti principal, ipe wọ́n á gbà wọ́n lẹ̀, àmọ́ adájọ́ tó ń gbọ́ ẹjọ́ náà ó sún ìgbẹ́jọ́ yẹn síwájú di òní ọjọ́ Ajé Nílé ẹjọ́ magistrate lónìí, àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà wọn ò yọjú sí ilé ẹjọ́, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn olólùfẹ́ wọn wọ́n ti péjú síbẹ̀ láti ṣe kóríyá fún wọn. Ìròyìn mi wà rèé, wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí ó ń bá àwọn BBC sọ̀rọ̀, ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún Oríyọmí, ó ní wọ́n ti fún ní àwọn gbèdéke kan láti tẹ̀lé o kó tó di pé wọ́n gba béèlì rẹ̀. Wọ́n ní lára àwọn nǹkan tí wọ́n fún Oríyọmí kó gbọ́dọ̀ tẹ̀lé ni pé kò gbọ́dọ̀ wípé nǹkan àkọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ wá èèyàn méjì tí onítọ̀hún máa jẹ́ onídùúró,
Onídùúró.
èèyàn méjì tó máa jẹ́ onídùúró tí àwọn méjèèjì sì ń gbé ní ìlú Ìbàdàn. Ó ní àwọn onídùúró méjèèjì náà, wọ́n gbọ́dọ̀ fi international passport wọn sílẹ̀, kí wọ́n sì tọwọ́ bọ ìwé láti mú afurasí náà wá sílé ẹjọ́ nígbàkúgbà tí ó bá yẹ lásìkò tí ìgbẹ́jọ́ náà bá ń lọ lọ́wọ́.
Ìwé.
Amòfin Sọ́balójú ó nílé ẹjọ́ náà tó pa láṣẹ fún Oríyọmí pé kò gbọ́dọ̀ sọ ohunkóhun lórí bí ẹjọ́ náà ṣe ń lọ, kò gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́. Bákan náà ni ilé ẹjọ́ tó fi òfin dè é láti má ṣe sọ̀rọ̀ nípa bí ẹjọ́ náà ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí títí tí ẹjọ́ ó fi parí. Ilé ẹjọ́ ní kí àwọn onídùúró Oríyọmí méjèèjì kí wọ́n tó tọwọ́ bọ ìwé àdéhùn pé àwọn yóò san mílíọ̀nù 10, mílíọ̀nù 10 ẹnìkọ̀ọ̀kan bí afurasí ọ̀hún bá sá lọ. Ìyẹn tiẹ̀ kéré náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn oníkókó 18, ìyẹn 18, àwọn ẹ̀sùn bíi 18 tuntun kan tí wọ́n níjọba tó kà sí àwọn afurasí náà lẹ́sẹ̀, amòfin Sọ́balójú ní àwọn ẹ̀sùn tuntun náà ó lágbára gan débi pé ó tó báyẹn lẹ́rù. Now, wọ́n wá ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ tẹ́lẹ̀ táwọn èèyàn sì ti rẹ́rìn-ín, ilé ẹjọ́ gba béèlì Oríyọmí àti Naomi wọn, ṣùgbọ́n wọ́n gbé ìkìlọ̀ ńlá, wọ́n gbé kalẹ̀.
Kalẹ̀.
Ilé ẹjọ́ gíga ọ̀hún tó wà nílùú Ìbàdàn, wọ́n níbẹ̀ ni wọ́n ti gba béèlì okò ń ṣe ti magistrate. Ilé ẹjọ́ gíga òun ni wọ́n ti gba béèlì gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ náà àti Queen Naomi. Bákan náà nílé ẹjọ́ tó gba béèlì ọ̀gá iléèwé náà.
Ilé ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni.
Agbẹjọ́rò fún Oríyọmí àti Naomi, Adékúnlé Ṣọbalójú, àwọn ni wọ́n kéde ọ̀rọ̀ náà. Wọ́n wá ní ìgbẹ́jọ́ tó yẹ kó wáyé ní òwúrọ̀ ọjọ́ ajé nílé ẹjọ́ magistrate ní Yàgànkù tó ń bẹ nílùú Ìbàdàn lórí àwọn ẹ̀sùn tí wọ́n ní wọ́n fi kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Wọ́n ní ìgbẹ́jọ́ náà ní nǹkan tó jẹ́ pé wọ́n ti sún síwájú báyìí látàrí pé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n farahàn lé ẹjọ́. Ẹ má gbàgbé o, tàbí kẹ́ ẹ má bẹ̀rù o, wọn ilé ẹjọ́ gíga ti gba béèlì wọn o, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan náà ni wọ́n ní kàn jẹ́ ẹjọ́ méjèèjì. Wọ́n á jẹ́ ti magistrate, wọ́n á jẹ́ ti ilé ẹjọ́ gíga. Ṣùgbọ́n ilé ẹjọ́ magistrate wá ṣàlàyé pé látàrí pé àwọn tí ọ̀rọ̀ kàn wọn láǹfààní àti sí ní ilé ẹjọ́, òun ló fà á tí ilé ẹjọ́ náà fi sún ìgbẹ́jọ́ náà tí wọ́n fi sún sí iwájú. Now, látàrí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti látàrí àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, ṣé ẹ mọ̀ pé a ti máa ń sọ pé tí ìṣòro bá dé bá ẹ̀dá, àwọn èèyàn méjì ni wọ́n máa ń dá sí, àwọn ọ̀tá èèyàn àtàwọn tó jọ̀rẹ́. Wọ́n ní táburú bá ṣẹlẹ̀ sólókìkí kan, gbogbo àwọn ọ̀tá ẹ̀ wọ́n á lọ́lọ́run ló mú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àtọ́ jẹ́ pé wọ́n jẹ́ olólùfẹ́, àwọn máa ní Ọlọ́run á di. Ṣùgbọ́n àdúrà wa ni pé àtọ́lọ́run ló mú, àtọ́lọ́run á di, kọ́ lọ́ mọ́jọ́ ṣẹlẹ̀.
Kọlọ.
Àwọn tó ti wá lérí pé àwọn ò fẹ́ kí àwọn Queen Naomi ò dé mọ́,
Bẹ́ẹ̀ ni. Sáwọn
àbọ̀n tó ti lérí pé àwọn ò fẹ́ kí
sáwọn kan lè rí.
wọ́n kódà wọ́n lé ẹsẹ̀, wọ́n lé ẹsẹ̀, wọ́n lójú ẹ̀mí àwọn kan ni yóò ṣe. Ṣùgbọ́n wọ́n ti dé báyìí. Kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú irúfẹ́ àwọn èèyàn tí pé wọ́n kódà wọ́n lẹ́ran làwọn fọwọ́ sọ, kì í ṣe egun, báwọn máa make sure pé wọ́n dé? Kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú àwọn ọ̀tá? Kí ládé lè sọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó jẹ́ well wishers?
Aláàjì, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé nípa owó òfin. Ẹ jẹ́ ká dúpẹ́ kí wọ́n lo owó òfin ò ká ní wọ́n lo owó òfin.
Ok.
A rí ọ̀pọ̀lọpọ̀ yẹn tí ó sọ wípé ẹ torí pé ó jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni ni. Ara àwọn tí ó pè yín rẹ pé Aláàjì, ẹ bá wa gbọ́rọ̀ ẹ̀ síta, ká ní kì í ṣe ìyàwó ọba ni, wọ́n ti tì mọ́lé torí pé ó jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni ni. Ẹ wo prógrámù tó gbé kalẹ̀, wọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó kú dànù.
Tíjọba ò dẹ̀ ṣe nǹkan kan.
Tíjọba ò ṣe kankan, ṣùgbọ́n adúgbò pé wọ́n kọ́kọ́ fọwọ́ òfin wọ́n fi mú wọn bẹ́ẹ̀. Adúgbò pé wọ́n fọwọ́ òfin wọ́n fi mú wọn bẹ́ẹ̀. Ṣé ríròyìn tẹ̀ kàkàlẹ̀, Aláàjì?
Ẹni púpọ̀ ẹ̀ka káàkiri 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 ni.
Bẹ́ẹ̀ni. Ẹni tí á rọ̀jù náà ni Alhaji Oríyọmí. Àwọn la máa rọ̀jù. Ẹ má bínú, Alhaji o.
Ó ń yé mi.
Ká má fi Ká má fi tiwọn, ká má fi kó bá
Gbádùn. àwọn onídùúró.
Àtàwọn tí wọ́n jọ ní ẹjọ́ yìí lọ́wọ́, látàrí tó sọ fún ẹ pé gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ ní court títí táwọn fi parí ẹjọ́, wọn gbọ́dọ̀ sọ jáde lórí afẹ́fẹ́.
Pé kọ́ má di pé kọ́ má jẹ́ kára ó lọ rí.
Kára lọ rí wọn àbí àwọn tí àwọn òṣìṣẹ́ wọn, káramọ́ lọ rí wọn.
Láti ṣèkìlọ̀ yẹn fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Káramọ́ lọ rí wọn, nítorí pé ẹjọ́ tó wà nílẹ̀ yìí, gbogbo aláka fojú ọ̀pọ̀lọpọ̀ lè fojú pẹ́jọ kékeré ni, kì í ṣe ẹjọ́ kékeré kọ́lọ́mọjà àrẹjọ, torí ẹjọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti bọ́ sí ni, ẹjọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti lọ sí ni. Dó àwọn náà ò plan kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ pé bí ó ṣe rí ni. So kàn jẹ́ ká tẹ̀lé òfin, kàn má lu òfin pé à ìbá wọn ti jáde. Kàn jẹ́ ká tẹ̀lé òfin pẹ̀lú gbogbo wọn tán sọ wípé
Kọ́ máa lo òfin ṣe bẹ́ẹ̀ mi mú lẹ́nu mi.
Pé mi mo lẹ́nu mi àbẹ́ mi mo ní ilé iṣẹ́ ti rédíò, ká má lu òfin, ká tẹ̀lé procedure pé gbogbo tó bá ṣẹlẹ̀ tẹ́jọ́ òfin parí, ká má gbé lọ sórí afẹ́fẹ́.
Ìyẹn lára àwọn ìkìlọ̀ tí wọ́n ṣe lẹ kọ́kọ́ mú yẹn.
Mo kọ́kọ́ mú.
Ok.
Ṣé wàá rí wípé wọ́n á máa padà lọ sílé ẹjọ́, wọ́n á máa yọjú yẹn, èmi mọ̀ pé gbogbo àtìmọ̀ pé yẹn ti di dandan.
Àti àpé yẹn kò sí.
Wípé wọ́n á sá lọ yẹn, kò sún wọn àlè sá lọ.
Bẹ́ẹ̀ni. Àwọn òǹdúró gan mọ̀ pé túṣu ọ̀ ní ẹ jẹ́ fáwọn.
Èèyàn gbogbo àwọn táwọn yìí, wọ́n ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé bóyá ọmọ street tí wọ́n lórúkọ tó yẹ pé abẹ́ báyìí fi wọ́n lẹ̀.
Ah, ẹ jẹ́ wọ́n sá lọ kú ni.
wọ́n á sá lọ. Bẹ́ẹ̀, ṣùgbọ́n Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí.
Mọ̀ ní ọjọ́ kan tí ẹ̀kan lọ ká Portable mọ́lé, wọ́n ní ẹ fẹ́ sìn lówó mọ́tò, wàláì Portable sì fò géètì.
Alhaji, kì í ṣe pé kó lówó tí ó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí.
Ọmọ náà ó sì fò géètì.
Ẹ̀rù ẹ yóò sàfẹ́mi ara rẹ̀.
Ebówó ni wọ́n á béèrè ẹ̀mí ẹ̀.
Olúmọ sọ pé má jẹ́ kán pẹ́ o.
Wọ́n á béèrè ẹ̀mí ẹ̀, ebówó náà béèrè.
Ẹ ó mọ̀ pé àbò ìwà tóun ó lè èyí tí ó sọ ni ó padà kó bá.
Òótọ́ ni.
Ṣùgbọ́n Alhaji, ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀, èmi ò gbà bí ọ̀rọ̀, èmi ò gbà òní kó lọ.
Ó yá, ẹ̀jẹ̀ àgbẹ̀, ẹ̀jẹ̀ àlọ́.
Ṣé bí ọ̀rọ̀ Naomi, ọ̀rọ̀ Alhaji Oríyọmí bó ṣe ń lọ yìí, tàdé ń sọ pé wọ́n fọwọ́ òfin mú, ọwọ́ òfin náà fi ń ṣe báyìí, ṣé kò sófin nípínlẹ̀ Èkó ni?
Ọ̀rọ̀ náà tiẹ̀ yà bẹ́ẹ̀ ṣe ń béèrè.
Torí tí ó bá tí ó bá sófin nípínlẹ̀ Èkó, adájọ́ àgbà tó yọ spíkà wọn ní yọkó láàárọ̀ yìí o.
Bébí náà ṣe ń béèrè Àbí wọ́n sì yọ.
Wọ́n dẹ̀ lọ́wọ́ òfin náà làwọn fi Bẹ́ẹ̀ ni Ọbaṣá pé ẹ àwọn rí pé ó ń ṣe mọ̀gbọ́n pé ọwọ́ òfin Làwọn lò.
Ìyẹn Ọbaṣá. ni wọ́n lò.
Ṣé apá ibẹ̀ nìkan lọ́wọ́ òfin wà ní?
Àbí ṣé ń tẹ́ fẹ́ béèrè?
Ẹ bá wọn ọmọ kú ní EndSARS, ṣé wọn kò sọ́wọ́ òfin ní apá abẹ yẹn? Ebi Mohbad kú ọdún 2 lọ, ṣé kò sọ́wọ́ òfin lápá abẹ yẹn ni?
Ṣùgbọ́n wọ́n lọ́wọ́ òfin láti yọ Ọbaṣá.
Wọ́n lọ́wọ́ òfin láàárọ̀ láti yọba sọ pé ọwọ́ òfin làwọn lò látàrí àwọn rí ọ̀nà mọ̀gùmọ̀gù kan pé wọ́n ń balẹ̀ iṣẹ́ kan tó kọ̀ pẹ̀lú bákan bákan, ọwọ́ òfin wọ́n mú jáde ńbẹ̀. Ọ̀rọ̀ bàrọ̀, ọ̀rọ̀ májísírì, ọ̀rọ̀ Queen Naomi, ọ̀rọ̀ Alhaji Oríyọmí, wọ́n lọ́wọ́ òfin níbẹ̀. Ṣé kò sọ́wọ́ òfin lórí ọ̀rọ̀ Mohbad ni? Tó jẹ́ pé tá bá ti gbọ́rọ̀ Mohbad jáde báyìí, wọ́n máa ń bá a fọwọ́ dá padà ni.
Àbí Àbí ṣá fẹ́ sọ pé Àbí ṣá fẹ́ sọ pé wọ́n kàn ń lo òfin lórí tó bá wù wọ́n ni?
Nípínlẹ̀ Èkó yìí náà ni. Lórí tó bá wù wọ́n ni, àbí nǹkan táwọn bá rí i pé yóò affect àwọn táwọn rúlu wa yẹn, wọ́n á bá fọwọ́ gbà sẹ́gbẹ̀ẹ́ kan.
Kò sí.
Torí ibi tẹ́mi mọ́rọ̀ lọ lélẹ́yìí.
Kò sí nǹkan tó dùn tó ikú Mohbad yẹn, too sure ni.
Torí gbogbo nǹkan tí wọ́n ti kà kalẹ̀ tá a rí.
Téèyàn bá pàmò méjèèjì yóò wá ikú rẹ̀ yẹn, ó yẹ káwọn èèyàn tí ó wà lẹ́wọ̀n ó kéré tán ìkan tó 20.
Tẹ́ bá lọ play bet gan, three goals straight ni ẹ ní gbé ní gógó pé ẹ̀ ń dá ọtí pé ká bí a méjèèjì ó sọ.
Làwọn agbé too sure, wọ́n sì jẹ́ wá.
Wọ́n sì ń jẹ́wọ́ wa láti wọ́n jẹ́ kó sófin lórí ọ̀rọ̀ Mohbad ni, lórí ọ̀rọ̀ ní ẹ̀sà wọ́n ní pé sóde làwọn yẹn ti ń kú ni. Àdẹ̀rọ̀wọ́ òfin lórí ẹ̀, wọ́n dẹ̀ yọ spíkà láàárọ̀ ẹ̀ pẹ̀lú owó òfin. Ọ̀rọ̀ Ìbàdàn sága tá a sọ ẹ̀ pẹ̀lú owó òfin náà ni. Ṣé kò sọ́wọ́ òfin mẹ́rin ni, Aláàjì?
Ah, ọ̀rọ̀ ẹ̀ ṣàṣẹ.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ òfin dẹ̀ wà o, torí pé àwọn ìjọba mọ̀ sọ̀rọ̀ ikú Mohbad ni.
Ẹ̀ ṣàṣẹ tó rán mi létí.
Ah, ọjọ́ lọ́jọ́ náà.
Èèyàn ṣálá àwọn ọmọ tí wọ́n náà kú ní EndSARS. EndSARS yẹn, inú gbogbo àgbáyé dùn. Ghana làwọn táwọn yẹn ń wò táwọn sọ pé ah, àwọn ètò Nàìjíríà lẹ́nu wọn kò báyìí. Tẹ́lẹ̀ ń ṣe báyìí, wọn àdẹ̀ dá nǹkan kan rú, wọn àbá nǹkan kan jẹ́ aláàjì.
Sọ́jà dẹ̀ débẹ̀ bí eré bí eré àfi gbàrà pàpàpàpàpà.
Lálẹ́ wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ sì ń bẹ̀rẹ̀ sí ṣe ọmọ lọ, wọ́n dẹ̀ pa ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ ṣe EndSARS, gbogbo ẹ̀ dẹ̀ ń lọ nítubí ìlú bíi pé báyìí báyìí la fẹ́ ìjọba o.
October 20.
Ìyẹn ti fara hàn pé a níjọba bẹ́ẹ̀. Alájíṣẹ́ rá àwọn tó kú ní EndSARS yìí, ẹlẹ́dàá àwọn spirit wọn yóò máa dà fún gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà á da àwọn tí wọ́n lọ fún EndSARS nígbà yẹn, á da wọn. Ebá wà ní same ọ̀dọ́ ẹ̀nà là ń tẹ̀lé àwọn olórí wa kiri lónìí.
Pẹ̀lú búrẹ́dì àti Milo.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dọ́ ẹ̀nà la máa rá àwọn tí wọ́n sọ, a máa rá àwọn olórí wa tí wọ́n dé táwọn sáré tẹ̀lé wọn. Nǹkan kan ṣẹlẹ̀, Aláàjì, kò yẹ kí sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n máa sọ. Ìtùnú mi dùn sí jù, ó ṣẹlẹ̀ ní last week níjọ́ inauguration day ní Ghana bí. Olórí orílẹ̀-èdè wa dé, Bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn èèyàn jàǹkìjàǹkì dé ní airport. Aláàjì, kò sẹ́ni tó gbé flag Nàìjíríà lọ pàdé wọn pé "You are welcome, our president." Kí ló dé?
Kò sì yé orí bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀, mo dẹ̀ gbọ́, mo gbọ́ lọ, mo gbọ́ fìrìfìrì pé wọ́n náà ń sọ lẹ́mbàṣẹ́ pé ojú tí àwọn pé àwọn ọ̀rẹ́ ní pàdé àwọn ẹni tó wá sọ fún mi, mo ní ẹ sọ fún wọn pé ká lọ tún ìlú ṣe, ká lọ tún lè ṣe. Wọ́n ti balẹ̀ jẹ́ kámọ̀ abẹ́ bí náà jẹ́ fún wa tí ilé bá dà ní sáwá bí. Àṣé nǹkan báyìí máa ń tì wọ́n lójú.
Wọ́n gbé flag Nàìjíríà lọ pàdé wọn.
Wọ́n ní àwọn Wọ́n rí flag Nàìjíríà, wọ́n rí welcome president to wọn. Wọ́n lè rí ṣé tẹ́bí pa ní òlọ́ ló fẹ́ lọ ṣe bánà ní tí ó gbé flag dání. Ẹ balẹ̀ jẹ́, ẹ wá fẹ́ Amẹ́ríkà máa yìnyín níbí.
Ká máa pàtẹ́wọ́ fún yín bí.
Tabalẹ̀ tó pàtẹ́wọ́ gan, ó yẹ káwa youth gan ká lọ arrest àwọn tó, torí àwọn ọmọ ọlọ́mọ kú ní EndSARS lórí ọ̀rọ̀ Nàìjíríà náà ni bí Nàìjíríà ó ṣe dáa. Mohbad kú, ààrí justice di sí.
Kódà gbọ́ pé lára ọ̀rọ̀ EndSARS yẹn náà, wọ́n ló kún nǹkan tó fi dojú sọ Mohbad o.
Torí pé òun náà wà nù EndSARS yẹn.
Torí mo gbọ́ pé wọ́n lọ kọrin bẹ́ẹ̀.
Òun náà kọrin bẹ́ẹ̀. Lẹ́yìn Mohbad, àìmọye àwọn ọmọ tó ti kú tó jẹ́ pé àgbọ̀ nǹkan kan mọ́ nípa òfin.
Ọlọ́run nìkan ló mọ iye ọmọ tó kú lẹ́sàs.
Wọn àdẹ kádì sí i.
Àlọ́jọ́ tí ẹ kọ́kọ́ bi Sanwó-Olú léèrè.
Ó ní pé kò ó dìnnà.
Sanwó-Olú ní èèyàn kan. Nígbà tí ó fi jọ́ kejì, wọ́n lé èèyàn méjì sí mẹ́ta.
CNN ní tún wọn láṣìírí ńgbà yẹn.
Ẹ̀sìn ẹ̀rẹ̀ ló ti pè wọ́n gbà tó kọ́ léèyàn kan.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́gbẹ́ tá à ń sọ nìyẹn pé ọ̀rọ̀ Mohbad kó mọ́ dìgbà tí wọ́n bá ní kán wá káwọ́ pọ́n ìròjọ́.
Kò sígbà tán nìkan ó pín aláàjì. Inú mi dùn pé àwọn tí wọ́n lọ sí airport, wọ́n lọ wòran ni, wọ́n lọ pàdé olórí orílẹ̀-èdè, torí tẹ́ ẹ bá tún lè ṣe, àwọn yóò gbà wọ́n wẹ̀kọ́ mú yín pé ẹ ti dé. Ẹ tún lè ṣe gbogbo wa kanṣọ sọ gbogbo àwọn àti àwọn former president wa ẹ wá dé nílùú onílùú táwọn ibi tẹ́ ẹ dé sí, táwọn náà bá ti bàlú wọn jẹ́ bẹ́ẹ̀ ń ṣe bàlú jẹ́, ṣé ẹ mọ̀ ráyè wọlé ni? Àwọn túlù tí wọ́n ṣe ni, àwọn túlù tí wọ́n ṣe, inú wọn ń dùn. A rí lójú gbogbo wọn pé inú wọn ń dùn, wọ́n ń rẹ́rìn-ín ipe ìjọba kan ń gbéjọba fún ìjọba míì, inú wọn ń dùn, wọ́n ń rẹ́rìn. Nígbà tí ìjọba kan ń gbéjọba fún ìjọba padà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé inú ọ̀pọ̀lọpọ̀ ló dùn ní?
Ọ̀rọ̀ wa di pé àtẹ̀ntì ẹ gbé fún àtẹ̀ntì tó gbé fún èèyàn.
Ẹ já padà sílé ká lọ tún lè ṣe. Ó ṣe jẹ́ pé ọwọ́ òfin àwọn kan lọ́wọ́ òfin máa ń mú, torí tiẹ̀ tó ṣẹlẹ̀ ń bàdàn, ó ṣe yàn mí lẹ́nu pé ipa lọ́wọ́ òfin.
Àti tọ́ba sàtàárọ̀ yìí náà.
Ó yà mí lẹ́nu pé wọ́n lọ́wọ́ òfin lórí olórí Sílẹ̀, olórí Naomi àti Alhaji Oríyọmí, torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ebe Alhaji Oríyọmí àti gómìnà wọ́n jọ lẹ́pọ̀ ní ìgbà kan àwo kan, wọ́n lọ́wọ́ òfin.
Àti tó ṣẹlẹ̀ ṣẹ́ni tó afọ́ nìyí.
Inú wa dùn pé wọ́n lọ́wọ́ òfin bẹ̀ yẹn. Ṣé ọwọ́ òfin tí ó sì lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n sì lọ́wọ́ òfin láàárọ̀ yìí, wọ́n yóò di spíkà.
Òfin tí wọ́n lò fẹ́ SARS, tí wọ́n lò fún Mohbad, tẹ́ SARS yẹn ti ẹ̀fọ́ ní ẹni pé wọ́n set àwọn panel kan tán ní ká lọ ṣèwádìí. Nígbà wọ́n ṣèwádìí ẹ̀ tán ní àti rí pé èèyàn kú, yèyé báyìí ló kú o, àfi wẹ́lò.
Àwọn ẹ̀dá Àgbọ̀n kankan pa panel mọ̀, bóyá result ti panel gbé jáde rè.
Àfi wẹ́lò. Àwọn panel tiẹ̀ dákú ni wọ́n dákú ni wọ́n ṣe.
Àgbọ̀n kankan mọ́, àwọn ọmọ ọlọ́mọ kú, ṣé ẹbí wọn wá lọ bẹ́ẹ̀ ni?
Ká padà sórí àwọn tí wọ́n ní kò wu àwọn káwọn Naomi àti Oríyọmí ó dé padà.
Ẹ sábẹ̀ jẹ́ ń búyàn lónìí, Aláàjì.
Èébú kọ́, àlàyé ọ̀rọ̀ ni, àlàyé ọ̀rọ̀ lásán ni.
Àwọn ìbéèrè tẹ́ béèrè yìí, ó dàbí bá a ṣe máa sọ pé ìlú gángan ni. Ojú tó kọsẹ̀ nìkan, ẹ̀yìn ló kọsẹ̀ lómi. Àwọn tó ń sọ pé kò wù àwọn pé káwọn tí wọ́n dé kí wọ́n dé padà, Alhaji bàbá wo lọ wò bọ̀, àwọn náà ò ní méní àbí méjì láti sọ. Bóyá àwọn tó ń sọ pé àwọn ò fẹ́ jẹ́ kán dé padà mọ́, bóyá àwọn tó jẹ́ pé ọmọ wọn pàdánù ohun tó ṣẹlẹ̀, tàbí ká sọ pé àwọn tó jẹ́ pé nígbà tí ó ń dá fáwọn tá à ń sọ yìí, inú wọn ò dùn sí i pé Ọlọ́run mú wọn o, ibi tán lọ yìí.
Àwọn wà ní gúrúùpù Ọlọ́run ló mú.
Ọlọ́run ní jẹ́ wọn ó dé. Ọlọ́run ló mú wọn. Ṣùgbọ́n àwọn tó àwa wò pé ṣẹ́gbọ́n méjì mo ti pín síbẹ̀, àwọn tí èèyàn wọn tọmọ wọn lọ, tọmọ wọn kú nígbà stampede, torí arọ́pọ̀lọpọ̀ fídíò tó sọ pé ẹ justice làwọn fẹ́ o, irú justice wò lẹ fẹ́?
Bẹ́ẹ̀ ni méjì ni.
Wọ́n ní ẹ mọ́ ọmọ wa, ẹ fi bọ́ọ̀sì kọ́ àwọn ọmọ wa.
Ọmọ mélòó wọ́n ní ẹ kó wá, mélòó lẹ kó wá?
Ètò bímọ kan, ẹ̀ ń kọ́ ọmọ méje wá. Àwọn kan fi school bus, irú àwọn school bus tó fi ń ká àwọn, ó yẹ ká àrẹ́sì school bus yẹn. Tó a ti mú bọ́ọ̀sì yẹn, wọ́n á tọpẹpẹ àwọn tán fi kó wá, ẹ̀ka àwọn ọmọ wa, látàrí pé owó tẹ ẹ bá gbà o, ẹ tún sọ di ẹ sọ di POS tẹ ẹ bá délé.
Wọ́n bá kàn dé, wọ́n kàn fún ọmọ ní 2,000, 5,000.
Ẹ fún Nínú 5,000 pé gbà lọ fún yàrá ẹ níbẹ̀ kú wà lé látàárọ̀.
Ìyá Táyé òrè Ẹgbà.
Ẹ pa. Bẹ́ẹ̀ alájẹ́ mọ́jẹ́ pọ́tà ara àwọn tó jẹ́ pé wọ́n máa ké pe ẹnìkan pé wá, ebá ọmọ yín, ebá ń bẹ́ ń lé ẹ̀kọ́ wọn mú kó wọn lọ sí fẹ̀, kò ní sọ tí ó lọ ipò fẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹlòmíì gan ò tiẹ̀ ní dágbére.
Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ ọmọ ilé kejì gba ẹ̀kọ́ àwọn ọmọ yín wá pé ká lọ bí báyìí. So irú àwọn yẹn tí stampede ṣẹlẹ̀ sí, àfi yọ̀ wọ́n o, kì í ṣe pa àfi yọ̀ wọ́n pé A bá wọn kẹ́dùn pé kọ́lọ́ ọba òkè kó tù wọ́n nínú.
Kódà a bá wọn kẹ́dùn.
Ṣùgbọ́n kò yẹ ká máa ṣe kọjá yàrá, ó yẹ ká máa ṣe gbogbo nǹkan nítùmí lùbí ni. Ó yẹ ká máa ṣe àwọn kankan nítùmí lùbí ni. Àwọn tí wọ́n bá dúró lórí pé lílọ tán lọ o, ká má jáde mọ́ o, wọ́n ń sọ lóhùn.
Kódà wọ́n mọ̀ ní wọ́n lérí gan mọ̀ ni.
Ká lérí dọ̀là, wọ́n ń sọ lóhùn. Ìtọ́lọ̀ bàbá tí lóhùn ó ṣe, òun ó ṣe ni. Bẹ́ẹ̀ wo tá a dẹ̀ sọ abí òfin ni aláàjì kan máa lọ kóòtù látó ní dọ̀là, wọn lè padà tí wọ́n mọ́lé mọ́.
Bẹ́ẹ̀ ni, toró fi hàn.
Òfin wọn lè padà tí wọ́n mọ́lé mọ́. Èyí tá a dẹ̀ ṣe, wọn àjálè aláàjì pátá péré. At the end of the day, wọn á ní kan san fine ni.
Àbí.
At the end of the day, wọn á ní kan san fine ni. Wọn lè padà tí wọ́n mọ́lé mọ́. Lákọ́kọ́ dúpẹ́ pé wọ́n ti fún wọn ní freedom. Gbogbo àtọ̀dẹ́ wà látìmọ̀lé, àfẹ́jẹ́ káwọn tó tìmọ̀lé rí bí ẹni pé wọ́n fi bà wọn lórúkọ jẹ́ ni. Àmọ́ tó lọ́n fi ṣe, bóyá Ọlọ́run fi rí ikú kan àbí méjì kó lórí kọ̀ọ̀kan nu wọn ni. Torí wọ́n ti ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ara wọn yẹn ń gbóná gan, ọlọ́run jàre láburú. Bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, kó tó wá kó wá di ọ̀túnla, kálájọ rẹ̀ wá ló bọ́ sórí ètò òun ṣètò alájí àwọn tẹ́ẹ̀rì níta, àwọn táwọn ìyàwó bẹ̀ pé ẹ pa lọ́mọ tẹ́ ẹ tún ṣètò, irú ẹ̀ lè lọ padà ṣẹlẹ̀.
Kódà wọ́n lọ kí aṣọ mọ́tò lọ́rùn ni.
Ẹ pa lọ́mọ tẹ́ ẹ tún ṣètò.
Wọ́n lọ kí aṣọ pé ẹ pa wa náà.
Ìgbà náà mo sọ pé ọ̀rọ̀ ti ẹ̀dùn lẹ́nu yín, bẹ́ẹ̀ ni àmọ̀rọ̀ wa wá Yorùbá so tí ìtàn tí wọ́n mọ̀ ilé táwọn kan dunnú pé ká má fi wọ́n lẹ̀ sẹ́yìn tó tàn bá fi wọ́n lẹ̀, ẹ mọ iye ẹnu tá ń bọ́ lójoojúmọ́ sẹ́yìn, ẹ̀yìn tí ẹ̀ bú ẹnu kan. Àwọn tán ní ká má fi wọ́n lẹ̀, ẹ̀yìn bú ẹnu kan tẹ́ ní ká má fi wọ́n sílẹ̀.
Ẹlòmíì ó fi ṣòkòtò tirun wọn ni pé ibi tọ́rọ̀ dé dúró, ìyá àjọ mú nǹkan lẹ̀.
Bóyá tí wọ́n lẹ̀ láàárọ̀ ìbá àwọn kan tó wà nù bànújẹ́.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ parọ́, òbí tí wọ́n tẹ́ mọ́ ẹ̀pa náà tó sì mọ̀ pé wọ́n ti ti àwọn tí ó gbé program kalẹ̀ mẹ́wọ̀n.
Yóò mọ dúdú nígbà Ọlọ́run ṣeun, wọ́n ti tì wọ́n mẹ́wọ̀n, wọn àmì tó gbé kalẹ̀ lọ gbé tó kalẹ̀ lọ́lọ́ pa àwọn ọmọ wa. Wọn ní sọ pé kí wọ́n sọ pé wọ́n pa àwọn ọmọ wa náà máa sọ o.
Jẹ́jẹ́ ni ẹ gbé tó
Wọ́n ti pa mí lọ́mọ torí.
Jẹ́jẹ́ ni ẹ dẹ̀ gbé tó kalẹ̀ Àní ẹ kọ́ mọ́.
A ní fídíò kan tó yí Wọ́n pa mí lọ́mọ, wọ́n pa mí lọ́mọ.
Wọ́n lágbájá palẹ̀ mọ́.
Meanwhile, ẹnìkan sọ lórí fídíò pé ebi fẹ́ǹsì lẹ gbé ọmọ gbà wọlé, ṣé fẹ́ǹsì wọn ní kẹ́ ẹ̀ fò wọlé?
Ẹ wò nǹkan.
Ṣé fẹ́ǹsì wọn ní kẹ́ ẹ̀ fò wọlé? Irú àwọn náà wọ́n mọ̀ sọ pé àbọ̀ṣe fi wọlé yìí, àwọn ò ní gbà ó. Ìgbà kàwọ́ kan òfin ní nítòfin bá ti sọ ni.
Àfikún rè kó mọ́.
Òfin kọ́ ló mọ̀bẹ, àwọn kọ́ náà mọ̀bẹ tí wọ́n á gún ọmọ yín pa. Program náà organize. Kò dẹ̀ síbi tí stampede ò ti lè ṣẹlẹ̀, kò sílùú tí ò ti lè ṣẹlẹ̀, kò síbi tí ò ti lè ṣẹlẹ̀. Bóyá ṣẹlẹ̀ ń bàdàn kọ́ lọ́mọ jẹ́ ká irú ẹ̀ mọ́ láàmọ́ sọ. So kì í ṣe pé àwọn tí wọ́n wá organize, àwọn kan wà jókòó pé ah, àtìmọ́lé tán wà ní wọ́n kù sí o, kọ́mọ̀jẹ̀ wọn jáde. Irọ́ ni, Ọlọ́run ti tú wọn lẹ̀.
Bá a ṣe ń nàgà láàárọ̀ yìí tiwa tá a rò pé à kán tú wọn lẹ̀ o, láàmì ọmọ nàgà pé ọlọ́mọ jẹ́ kán tú wọn lẹ̀ o, ọlọ́mọ jẹ́ wọn tú wọn lẹ̀ o.
Ipe, ẹjọ́ yìí kan tó sún síwájú kan mọ́ tú wọn lẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n tú sílẹ̀ náà, káwọn náà lọ ṣe assignment gidi.
Ni mo fi rántí ẹ.
Níbo la kù sí?
Ni mo fi gbádùn kankan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Ibo la ti fail?
Ẹ lórí omi tán kìlọ̀ fún Kó náà kìlọ̀ fún gbogbo àwọn tó bá súnmọ́.
Pàápàá jùlọ àwọn sítáàfù wọn tó ń ṣiṣẹ́ lórí rédíò, ká má dunnú ládùn jù torí ọ̀rọ̀ ẹnu wọn náà máa sọ.
Ọpẹ́ ló yẹ kó pọ̀ jù.
Àtẹ̀rọ̀dọ̀ àwọn staff kankan máa dúpẹ́ ni. Ká má tiẹ̀ sọ pé ìjọba kàṣà, ìjọba báyìí, ká máa dúpẹ́ torí ipò tó wà nísìn, ipò ẹlẹgẹ́ ni Aláàjì.
Ọpẹ́ ló yẹ kó pọ̀ jù.
Tá bá nípò ẹlẹgẹ́, Ipò ẹlẹgẹ́ náà wà báyìí.
Ipò ẹlẹgẹ́ ni.
Ọ̀rọ̀ tá a sọ níta ni o, ọ̀rọ̀ tá a sọ lórí rédíò ni o, ipò ẹlẹgẹ́ náà torí social media burú ẹ̀ ní mẹ́tò record yín. Ló dàbí ọmọ tí tíṣà gbá létí, ọmọ ọdún 3 tí tíṣà gbá létí bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹjọ, bóyá ó ti ń ṣe tipẹ́.
No, kì í ṣe bọ́yà, wọ́n ló ti ń ṣe tipẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ torí ẹ tó record yẹn, ó ti mọ̀ ẹ́ pé nínà ni ó tún nà ọmọ yìí, ó ti record
Ó ti wà standby, ó sì jù sí. Ẹ wo íńtánẹ́ẹ̀tì tuntun wá sọlé ayé di nǹkan mi.
Aláàjì, kò sólẹ́ di nǹkan mi.
Ní tí ó ṣẹlẹ̀ sí sí kẹ́ ẹ tó mọ̀ ó ti kí ló kọ ọmọkùnrin tó ṣe íńtánẹ́ẹ̀tì Facebook yẹn?
Ó ràn wá lọ́wọ́ ni.
Ọmọkùnrin ń try o.
Aláàjì, ṣàyẹ̀wò pé pàtàkì Bó ṣe mọ́ náà lùkulù lélẹ̀.
Kí ni ìkẹ́ tó mọ̀? Ọwọ́
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tánà báyìí ló ti ya wèrè lójú títì.
Ẹ wo, ẹ ti rí kò rí, ẹ gbọ́ kó.
Irú ọmọ yẹn ní wọ́n gbọ́dọ̀ gbé lọ sí ọmọ ọdún 3, kí ló ti lè mọ ọkọ tó ti ń kó gbajúbò? Ó tún wá níbi ìyá rẹ̀ ló fi lé òun lọ́wọ́, ló wá ní kó lọ́mọ lọ́mọ pa. Ara ṣe social media nìyẹn. Kárí pé kò sí fídíò yẹn gbà yẹn, kẹ́nìkan lọ rojọ́ fún ìyá ẹ̀ pé bó ṣe lu ọmọ ẹ̀ rèé o, kò sí evidence, yóò nírọ́ náà ni, yóò ní ọ padà bí ọmọ yẹn náà. Ó ní bí tíṣà ṣe máa ń lu ònìyàn ọmọ ọdún 3. Ìyẹn kí kọ́kọ́ kọ́ ọ̀rìn lọ́gbẹ́ pé ọmọ tẹ́ bá ti wọṣọ fún làárọ̀, tó bá ní, "Daddy, I'm not going to school today," ẹ wádìí ẹ wò, kì í ṣe pé school ò wọ́ ọmọ lọ, nǹkan kan ti ń ṣẹlẹ̀ ní. Ọmọ tó sọ pé wò lọ léèwé lónìí tí ò dẹ̀ sunrú ẹ̀ rí, tàbí tó ń sá fún tíṣà, tó bẹ̀rù tíṣà, ẹ wádìí tó ń ṣẹlẹ̀ wò, torí ọ̀pọ̀lọpọ̀ bí ó sọ pé ọmọ ẹ̀gán ti yọ lẹ́jù, kò fẹ́ lọ léèwé.
Ó dẹ̀ kan fura ni.
Ó dẹ̀ kan fura ni, nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Tó ẹja lè
So lórí ọ̀rọ̀ social media yìí, kálájú Oríyọmí kí wọ́n ṣe kí ni kán tẹ̀ jẹ́jẹ́ o, torí ipò ẹlẹgẹ́ náà wà, àwọn nìkan kọ́ o, àtàwọn staff wọn ni, ká má fi tiwọn, ká má fi mú, torí olùsílẹ̀kùn ọlá kò níbi tó ti sọ̀rọ̀.
Láti ṣọ́ra. Torí àwọn àwọn oníbi tó ti fẹ́ sọ Bí ó sì tún ṣe ètò orú ètò yìí mi, ó tún di ọdún ìparí ọdún So òun ní.
Bẹ́ẹ̀ ni. Principal náà, àwọn náà sì lè jẹ́ lórí social media pé káwọn sọ̀rọ̀, torí ẹ̀rí pé gbàtẹ́ka news, wọ́n direct ọ̀rọ̀ yẹn straight sí Alhaji Oríyọmí ni.
Etí agbẹjọ́rò rẹ̀ sọ nìyẹn.
Ìpè gbogbo táwọn
Pé wọ́n ní adájọ́ yẹn dìdí kọjú sí i.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kọjú ọ̀rọ̀ sí pé ká kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí títí tí ìgbẹ́jọ́ yẹn fi parí.
Tó fi parí.
Pé kó máa di pé bí ẹ bá ṣe ń ṣe ìgbẹ́jọ́ lọ, òun náà tún máa tún kílẹ̀ ẹjọ́ mọ́ di méjì.
Bẹ́ẹ̀ni. Nípa àwọn tẹ́ sọ pé wọn àgbàdo kan jáde, ọ̀nà méjì ni àwọn tó mọ wọn kú. Wọn ní gbàdúrà kan jáde ń bẹ pé Ọlọ́run mú wọn, ṣùgbọ́n ti gbàgbé pé oore náà ṣe, oore náà wá ṣe fáwọn o.
Wọn ní ní abẹ́
Àwọn làwọn kó bàtálì ọmọ wa o, wọn á pa àwọn lọ́mọ ni, wọ́n pa àwọn lọ́mọ ni. Ọ̀pọ̀lọpọ̀ kí lè mọ sọ pé wọ́n fa àwọn wa, wọ́n fi ra ẹ̀mí gígùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ó tún sọ bẹ́ẹ̀ torí ọlọ́mọdé kárí láburú. Bó bá ti ṣẹlẹ̀ báyìí, pákéjì làwọn yóò máa gbé jáde, wọn á ní wọ́n fẹ́ fi rẹ̀mí ọmọ ogun ni, olórí fẹ́ fi ṣe kíní kan nígbà kàwó kan.
Àní wọ́n ti gbé jáde nígbà kan ṣẹlẹ̀ tán kan ní Wings lórúkọ ẹgbẹ́ lórúkọ.
Bẹ́ẹ̀ ni, Wings, women kíní kan, so ó wá jẹ́ wọn àwọn sọ.
Wọ́n ní ìyẹ́ tí ń fò, wọ́n ló ti fi.
Ìgbà tó sì ti ń ṣe é bọ̀, ẹ̀ mú orúkọ jáde pé Òun náà ló ń lò.
Wing yẹn náà ní ló ń gbà yẹn o. Wọ́n sì ń gbowó o, wọ́n sì ń gbóúnjẹ o.
Ṣùgbọ́n gbà tó wọ́n wà jáde ní ìsìn tí wọ́n làwọn àṣẹlẹ̀, wọ́n lọ na wọ́n mú, wọ́n lọ na wọ́n gán Wings yẹn pé kíní tó ń fò yìí, ó dàgbé bí wọ́n fẹ́ gbà jáde sí ààrẹ.
Ẹ jáde lè ṣe Kibla Time. Ẹ̀yin ará ilé, ẹ má gbàgbé pé àjì ti ń súnmọ́. Gbogbo ẹ̀yin tó wá fẹ́ lọ sí Mọ́kà, gbogbo ibikíbi tẹ́ bá gbé all over the world, ẹ pè wọ́n lè ṣe Kibla Time, ẹ ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí àjì. Ṣùgbọ́n àǹfààní tó wà ń bẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n báyìí tí wọ́n ti kọ orúkọ yín lẹ̀, owó tẹ́ máa san kò ní pọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé Nàìjíríà náà lẹ́ńtẹ́ fẹ́ rán lọ́wọ́, ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé nǹkan báyìí lẹ fẹ́ o lórí àjì ọdún yìí o, ó ti súnmọ́ o. Lẹ́yìn àwẹ̀ ń sìn next month ní lẹ́yìn àwẹ̀ àwọn èèyàn mọ̀ múra Mọ́kà. Ẹ má gbàgbé iléeṣẹ́ Kibla Time, wọ́n ní a sọ fún yín pé gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ̀yin ẹ kàn pè wọ́n, ẹ kàn sọ fún wọn pé country báyìí lẹ́ ń gbé o, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà. Tó ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó iléeṣẹ́ Kiblatain, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì náà ní tiwọn. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ tiwọn, Canada ni wọ́n wà o, ṣùgbọ́n láti Canada yẹn, all over the world òun náà ti máa ń kó àwọn yẹn lọ sí Saudi. Tí yín kàn ní pé ká ẹ pè wọ́n pé country báyìí lẹ́ ń gbé o, kẹ́ ẹ dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ fún wọn. Nọ́mbà ọ̀gá àgbà tó ń iléeṣẹ́ Kiblatain, nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin aráalé àti sójú òpó lè báyìí, ẹ jẹ́ kí a jọ sáré fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rèé o, tẹ́ ẹ bá gbọ́ pé ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ni. Hello, hello, ayé kò tọ́kọ̀ yìí.
Àwa ni ẹ̀wọ̀n, ẹ káàsán.
Bó tiẹ̀ kúkú jẹ́ kí báyé ṣe kò tọ́ tó ẹ̀, torí ẹ̀ náà kẹ́ ẹ má sọ á kú oríire o.
Àwa nìyẹn o, adẹ̀kújọ́ mẹ́ta lajì.
Ẹ wo, ó ga. Tẹ́ ẹ bá gbọ́ ara mọ̀ ń fẹ́, ara mọ̀ ń fẹ́ sinmi.
Orin lẹ́kan ń kọ lónìí, bí bá bẹ̀rẹ̀ orin lọ́la, ẹ má bù mí.
Ah, inú mi ò tiẹ̀ dùn, ìbá mọ̀ náwó fún yín ni.
Mo kí ayé bọ̀bọ̀, mo kí everybody, àti àdùfẹ́.
Gbogbo ilé kí yín o.
Babsi mi lè kí gbogbo family lápapọ̀.
Akọ ọdún, akú yèdùn.
Àkú ọ̀sẹ̀ tuntun.
Àwa nìyẹn o.
Yeah. Ah, lórí ìròyìn tẹ́ gbé wá, Alhaji, pé wọ́n ti ní kí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi pẹ̀lú principal pé wọ́n ti fi wọ́n lẹ̀ pé kọ́ máa wá, ṣé kọ́ máa wá jẹ́jọ́ ni àbí?
Bẹ́ẹ̀ni, láti
Bẹ́ẹ̀ni, láti lé.
Gbígbẹ́jọ́ dìde.
Pé láti lé.
Ok, nǹkan tó yẹ kó ti ṣe tipẹ́tipẹ́ nìyẹn. Ẹ gbàtẹ́ pé ariwo pọ̀ náà ni ànídákẹ́. Adẹ̀dúpẹ́ pé àti lẹ́tà tí wọ́n kọ láti abroad o àti ìta náà pa ń bí, àdúpẹ́ pé wọ́n mú lò.
Ó sì sóore.
Ẹ ti ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́. Ṣe rí ní ti Ọbaṣá tí wọ́n yọ, Aláàjì, tẹ́ ẹ bá ti wà pẹ̀lú wọn níjọba Nàìjíríà, tẹ́ wá sáàdì pé ẹ fẹ́ máa ṣòótọ́, wọ́n máa yọ yín dànù níta. Ó tẹ̀ dúpẹ́ pé ó kò tẹ̀ dúpẹ́ pé wọn ò pa tí pé wọ́n yọ ni.
Ariwo pọ̀ náà ni. Ẹ mọ̀ pé wòlíì tí ó gbàdúrà fún wèrè ò ní díjú.
Kò ní díjú, yóò díjú apá kan.
Kò ní díjú. Ṣẹ́rí, one thing about Obasa, Obasa is a person I know very well. Obasa ò gba ti area boys. Kò gba ti tout.
Ẹni kọ́ àbí?
So ẹ lè ṣe gbórú àwọn kan bẹ́ẹ̀ yẹn.
Ẹni Ọbaṣá ò gba tàwọn tọ́ọ̀gì.
Kò fara mọ́ anything thuggery. So ẹni tí ó bá dẹ̀ ti fara mọ́ nǹkan bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, kò síbi tó fẹ́ lọ, nítorí inú ẹ̀ ni wọ́n ti ń jẹ, inú ẹ̀ ni wọ́n ti ń mu. Tẹ́lẹ̀kṣọ̀n bá dé, àwọn tí wọ́n ń lò nìyẹn. Ṣe rí ní bí Èkó ṣe wà yìí, mi ò lè sọ state mi o, Èkó tèmi wà yìí, ọmọ ọ̀ta wọ́n lẹ́nu ju Nigerian police àti Nigerian army lọ lẹ́kọ̀ọ́. Ẹ bèrè lọ́wọ́ anybody, ẹ bèrè lọ́wọ́ anybody, wọ́n jẹ́ kó yẹ yín lẹ́kọ̀ọ́ yìí. Mi lè sọ níbò mi o. Tí issue bá ṣẹlẹ̀, bóyá wọ́n mọ̀ bùbí kan ní o, àbí ìjà ṣẹlẹ̀ bí kan ní o, tọ́lọ́kọ̀ bá débẹ̀ tí ò rí ṣe, ẹ jẹ́ káwọn union, àwọn ọ̀gá ọ̀gá union, ẹ kọ́kọ́ débẹ̀ láàárín 5-10 minutes.
Ó ti yanjú.
Ọ̀rọ̀ yẹn á níyànjú. Bẹ́ẹ̀ ọlọ́pàá dẹ̀ ṣe tì, army àṣe tì. Ọmọ táwọn jẹ́ kó yé wa pé àwọn làwọn lẹ́kọ̀ọ́,
Ah.
àwọn làwọn wà in power.
Ó parí.
So nǹkan tá à ń fún a ní mọ́tò àtakú, ẹni lẹ́yìn tó ra mọ́tò ẹ̀ tó ń gbé sọ́nà, mọ́tò wa takú, ẹ̀kọ́ wá from nowhere, ẹ̀ lẹ́yìn ọmọ takú, ẹ máa sọ fẹ́ tó ní mọ́tò pé iye báyìí ló gbọ́dọ̀ san kó tó fix mọ́tò yẹn.
Kó tó fọkàn mọ́tò.
Ọlọ́ngbọ́ tí ó bá dẹ̀ san, ẹ wò, tí wọ́n bá tiẹ̀ pa ẹni, àìmọye òkú tẹ́gbà ti rí lẹ́gbẹ̀ẹ́ títì pẹ̀lú mọ́tò ẹ̀ kílẹ̀ tó mọ́, ta ló fẹ́ mú fún? Wọ́n ti pa ẹni lẹ́nu, wọ́n ti yọ̀ǹkan ní mọ́tò, wọ́n ti lọ. So ẹni tó bá kick against kinní yẹn lẹ́kọ̀ọ́, ọ̀tá wọn ni. Bẹ́ẹ̀ mo ṣe bá Ọbásáyọ̀ pé wọ́n ti ẹ̀ yọ ni. Tí wọ́n ò pa.
Pé tí wọ́n pa á.
Yes, mo bá yọ̀. Tó anybody tó bá ń gbọ́ program iná wọn, iná wọn kó máa gbọ́ nǹkan tí mò ń sọ. Tó bá sọ̀nà bá ní láǹfààní àti gbọ́, á mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó mọ deep down nípa Lagos State. Nítorí ọ̀rọ̀ wọn ò jọ mí lójú. Tó ṣe rí ìlú tá wà yìí, mò ń bá ara ẹni. Ṣe rí, mo lágbára ò sí o, mo lówó lọ́wọ́ ò sí o, ṣáà mò ń bá ara ẹni. Torí if anything should happen, tẹ́ ẹ̀ bá ti sínú kákọ̀sí wọn, ìyà á jẹ̀yàn gbé. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí. Mò ń bá ara ẹni. Ọba pẹ́ lárìndì, ọba pẹ́ ló pònú, ẹ kò lẹ̀ mọ́yán lára.
Ìwọ ló mọ nǹkan tó ń ṣe.
Ṣáà mò ń bá ara ẹni because you can never win. Wọn kò fìyà jẹ gbé ni. So that is that. Yẹn nìyẹn. Ṣé wàá rí òfin tó wá ní òfin tó ló ṣiṣẹ́ fún Ọbaṣá tó fi yọ? Ṣé òfin yẹn ti kú àbó ti travel out nígbà tí issue Mohbad ṣẹlẹ̀?
Àbí Àbí o.
Ṣé òfin yẹn ti kú àbó travel out nígbà EndSARS? Alájí, ṣe bá ẹ bá ní opportunity àti wà lé nígbà EndSARS ni. Ẹ mọ àwọn owó fíìmù tá a máa ń wò tí àwọn àmì máa ń yìnbọn pa àwọn èèyàn, direct shooting báyìí. Eléyìí kì í ṣe pé kíní kíní ní Mushin, DPO Mushin, ọlọ́sàn ní Mushin, direct báyìí tó máa gbọ́ bẹ́ẹ̀ ni kó fẹ́ pa ẹran tó máa cash cost, ọlọ́pàá shoot direct sọmọ ìlú, despite the fact pé wọ́n gbé flag dání o.
Ah, direct shooting. Ah,
Hello.
A wà ní, à ń gbọ́ yín, a wà ní Facebook live ńgbà yẹn.
kódà à ń farabalẹ̀ gbọ́ yín ni.
À ń wò lọ́wọ́ báyìí ní ẹnìkan sọ pé they started, they started.
Despite the fact pé nǹkan tẹ́mi mọ̀ pé tí ẹni tí máa ń ṣẹlẹ̀ bóyá protest ni, tẹ́ bá ti fi lè gbé flag ìlú yẹn dání, tẹ̀dẹ̀ wá ìlú yẹn, ìyẹn ti represent yín pé peaceful, peace lẹ̀ ń wá, kò ń ṣe pé bóyá kínní.
Ah,
But ní ti ìlú Nàìjíríà with Nigerian flag,
Ọ̀yọ́ òun ní o.
direct killing ni, direct killing ni. Sígbà tó wá ṣe ìyẹn, tó rí i pé ó dà pé àwọn people yóò gbọ́, ó dẹ̀ mọ̀ pé toll gate yẹn ní backbone protest yẹn, torí ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ náà fi da àwọn unknown gunmen lọ síbẹ̀. Ok, ṣebí èèyàn ló paná? Ṣé ordinary èèyàn kan lè lọ sí engine room iná tó tọ̀ sí a whole toll gate yẹn?
Kò lọ paná.
Ṣé ordinary èèyàn kan lè lọ sí engine room yẹn láti lọ pa iná?
Ẹn tó mọ ibi tí náà wà náà ló pa á.
Náà wà ló pa bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ò mọ àìgbọ́ ni.
Ọ̀dà ni.
Wọ́n ní bí ò bá sí ti àwọn tó jẹ́ ará lẹ́nu, àlejò afọ́jú ò ní mọ ibi tí wọ́n sin òkú abuké, àlejò ò ní mọ ibi tí wọ́n sin òkú abuké sí.
Ara alẹ́ mọ tí bẹ́ẹ̀ ni. Nígbà tó ti Yorùbá kéde sí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ok, Lekki toll gate ńgbà mi lè sọ nísìnyí, nígbà yẹn kámẹ́rà wà all through ní gbogbo axis yẹn. Ta ló lọ off CCTV camera ní every angle bẹ́ẹ̀ tẹ́ pé wọn ò rí kankan tó lè capture ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Lady tó ṣe just bí i 3 seconds àbí 4 seconds video capturing, DJ lady yẹn, òun ló ń play mbẹ yẹn. Sọ ọ̀gá padà dáwọ́ fún lady tó gbé kúrò Nàìjíríà ni. Wọ́n ti padà sí Nàìjíríà o.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ pé wọ́n mọ̀ ní ẹgbẹ́ kúrò Nàìjíríà mọ́ ni. Wọ́n ní torí òun ló release gbogbo àwọn footage yẹn.
Aláàjì, wọn máa pa ni.
Wọ́n lòun ló release gbogbo àwọn fídíò yẹn.
Òun ní by chance, by chance, ibi tó sá sí, by chance, ìgbà táwọn àmì yẹn dé, tó bọ́lẹ̀, tó dé, Ti ní kìkọ́ tí ẹ̀ bẹ̀rù ẹjọ́ bó ṣe bọ́lẹ̀ ẹnu mọ́tò báyìí, wọ́n dàbọ̀ bolẹ̀ ni.
Ah.
Ah, láì ṣe fíìmù.
Ṣèbẹ́yàn kan ló pè wọ́n wá. Òkè tí ó bá ṣàrẹ̀ jí, báwo ni iná ṣe kú sọ́wọ́ kan? After tí iná kú sọ́wọ́ kan, tí wọ́n seize camera, ìyẹn gbà yẹn làwọn unknown gunmen dé with full uniform army. Ṣèbá arí footage, arí footage nínú inú wọ́n tẹ̀ pé camera yóò balance, but arí bóyá ṣẹlẹ̀. Wọ́n láti dáwó fún ọmọ yẹn láti gbé kúrò ní ṣé Mexico àbíkọ́ lọ́mọ yẹn sá lọ́ngbà yẹn. Up to now kò tí padà sí Nàìjíríà o, torí Nigerian government ò kì í dárí jiyàn. So ẹ wá sọ pé that is Nigerian government for you.
Ó ní agbára.
Lagos State, Lagos State, because tí ó bá ṣe bẹ́ẹ̀ ni case Mohbad yìí, ọmọ primary 3 ẹ̀kọ́
Ó fojú hàn, ó fojú hàn.
Èèyàn báyìí, ọmọ báyìí ló lọ sí show.
Pé ó yá dáa, ó yá dájọ́ yẹn.
Báyìí yá dájọ́ yẹn, láàárín 2 minutes ó ti dájọ́ pé àwọn ilé ẹgbẹ́ wọn sẹ́wọ̀n ni. Ọ̀ṣọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èyí tó dẹ̀ kórí bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí Mohbad, Ọlọ́run fẹ́ fi wọ́ ẹsẹ̀ àwọn ọ̀bàyéjẹ́ lẹ́kọ̀ọ́ yìí and ní Nàìjíríà, ó fẹ́ fi wọ́ ẹsẹ̀ wọn lẹ̀ túrútúrú ni. Through Marlians record, mo deal pẹ̀lú Wùnmí àti gbogbo ọ̀tẹ́ tẹ̀yìn rí ní tá à ń pè léyàn gidi Nàìjíríà yìí, ó ti ṣe. Ṣáde èmi sọ fún yín o, categorically èmi sọ fún yín o wípé Elégùṣì kò mọ̀ pákó Mohbad o. Nígbà inú ilé ló Mohbad kú sí. Láàrin Wùnmí àti Mohbad ìṣẹ̀lẹ̀ ikú tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń fún Wùnmí ní power ni pé deal tí Mohbad ti jọ fà pẹ̀lú Wùnmí àtàwọn people yìí, tí wọ́n bá ṣèdájọ́ tó tọ́ àti tó yẹ fún Wùnmí, tí Wùnmí lọ ẹ̀wọ̀n, Wùnmí á sọ̀rọ̀, á sọ̀rọ̀ lágbájá, iṣẹ́ báyìí lòun àtọkọ òun jọ ṣe fún.
Ẹni báyìí, nǹkan báyìí ló ṣe.
Tó nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n, ok, àti wá gbọ́ pé ẹ ní ọjọ́ bàbá yìí o, wọ́n ní kí àrẹ́jẹ obìnrin 10 wá o, tó fẹ́ fi gún ṣẹ o, èmi mo kó fún lágbájá. Tí Wùnmí sọ fún yín pé tí wọ́n bá jẹ́ tóun bá lanu sọ̀rọ̀, orí Nàìjíríà máa shake. Ṣé kò ní shake ni? Tó bá gbọ́ pé ẹ lágbájá àti lágbájá tó miss ìjọba bàbá yìí o, ẹ ní bàbá ló ní kí n kó wọn wá o, wọ́n fẹ́ fi ṣe kinní kan ní o.
Wọ́n fi wọ́n gúnṣẹ́.
So, ṣé lónìí mì ni aṣáára àti Láwí àti Naira Marley tí wọ́n jọ ń claw nínú sitting room? Àrí bàbá wa náà pẹ̀lú Naira Marley ní UK tó fọwọ́ kóra wọn lọ́rùn street. Kí ló pa wọn? Kí ló dà wọ́n pọ̀? Ṣé Naira Marley jẹ́ minister àbó jẹ́ commissioner àbó jẹ́ senator? So nǹkan tó ṣẹlẹ̀ ló fi jẹ́ pé wọ́n fi unravel, wọ́n fẹ́ fi jẹ́ ká mọ ojútùú. Wọ́n ti mọ̀ pé tí case yẹn bá lọ bó ṣe yẹ kó lọ, gbogbo àpọ́nlé tá à ń fún àwọn yẹn, ìdí àwọn afẹ́ síta.
Ẹ ṣeun.
Nǹkan tó fi fún mi ní power nìyẹn pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, kò sí kan tó máa ṣẹlẹ̀ náà ni. N tó ń fọ́ ọmọ yẹn power nìyẹn pé àtijọ́ rìn káàkiri.
Tẹ ẹ bá dẹ̀ ṣe tí ò ṣe fún mi, màá bẹ́ẹ̀.
Tẹ bá ti
Màá bẹ́ jáde o.
Màá bẹ́ speaker. N tó fún ní infantry nìyẹn. Kò sí nǹkan méjì. Kì í ṣe pé bóyá gbogbo wọn yẹn mọ̀ pa ikú tó pa Mohbad. No, threat lè wà nígbà yẹn Mohbad, wọ́n lè threat ní ẹ̀, wọ́n lè máa lù kiri, but ikú tó pa Mohbad, inú ilé ni. Ìjà tó tọ́jọ́jà yẹn lórí result ìsìnkú tó kú. Ṣùgbọ́n àwọn dirty dirty job tí Wùnmí ti ṣe pẹ̀lú Mohbad, tó ti ṣe pẹ̀lú àwọn people yẹn, kò easy kí Mohbad tó sọ pé òun ò ṣe, òun ò bá lára má lè ṣiṣẹ́ mọ́ náà. Òun náà ti jókòó, ti rò pé ah, ìgbésí ayé òun yìí, nǹkan tó ti bàjẹ́ ti pọ̀. Òun náà rò wò ní pé nǹkan tó ti bàjẹ́ ti pọ̀, pé it's better kó tètè withdraw.
Bẹ́ẹ̀ni.
Ló ṣe ló gbèsè tó gbé yẹn.
Ẹ ṣeun, ayé kò tán. In fact, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá, àwọn kókó kókó òun lè fàyọ yẹn.
So ẹ wo, ẹ ṣe gan, ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo lé.
Ẹ jàre, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì.
Hello.
Tẹ̀síwájú, Aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Aláàjì. Àwa nìyẹn. Àwa nìyẹn. Ọlọ́wọ́ bọ́tílẹ̀ ké sí ẹ. Ìjọ̀gbọ̀n òṣèré dání kan fà bàbá mi.
Ẹ káàbọ̀.
Ìjọ̀gbọ̀n ṣe dání kan bà nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọkọ̀ kúndé owó.
Ẹ dà nǹkan yín fà báyìí.
Mo fi ní àlàyé ẹ̀kọ́ ètò. Ẹ rà sà.
Yes sir.
Aláàjì.
Yes.
A ti ṣe program mẹ́ta tí mo bẹ̀ yín fún nọ́mbà àwọn èèyàn méjì kan.
Ẹ má ìyẹn dẹ̀yìn ètò, ẹ̀yìn ètò nìyẹn.
Ẹ bá mi sẹ́ǹdì ẹ̀ o.
Mo ti gbọ́, ẹ dá sétò.
Mo ti gbọ́. Ẹ ṣeun. Aláàjì, ṣé ẹ rí ọpẹ́ tó tinú ọpẹ́ jáde ni mò ń bá Queen Naomi àti mo ń bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ èwo là níyọ̀ sí bá a ti fẹ́ pé kó rí bẹ́ẹ̀ náà ló rí, èwo là níyọ̀ sí, ó dẹ̀ dá bẹ́ẹ̀. Nítorí ohun táwa ti ń wá láti ilẹ̀ náà nìyẹn, wípé kó gba béèlì wọn, gbogbo nǹkan tó bá jẹ́ wàá fẹ́ jẹ́ kó ṣe, wọ́n jẹ́ kó máa sílé wá, wọ́n máa lọ sí kóòtù yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ dìde, kẹ́ ẹ lọ bẹ Ọ̀yọ́ State Governor, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ dìde lọ́kùnrin lóbìnrin, kẹ́ ẹ lọ bẹ ọba Ọ̀jájá Ògúnwùsì Ọ̀jájá kejì tí Ilé-Ifẹ̀ tó bá wa dá sí, ẹ ṣeun o, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ní pọ́nwọ́n wọn láti court wípé kọ́ sọ̀rọ̀ tí wọ́n máa sọ, lóòótọ́ ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n máa sọ. Ajá tó lọ ilé ẹ̀kún tó bọ̀, kódà káàkiri kókó oríire ni o, oríire ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Káàkiri kókó oríire ni. Lóòótọ́ láti ní pé tó bá jẹ́ pé Ọlọ́run ló ń rọ Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, tí mo dẹ̀ ti ní pé ìgbàgbọ́ mi pé wọ́n á jáde ńbẹ̀ láyọ̀ àtàlàáfíà. Tó bá jáde náà, tó bá ti jẹ́ pé nípasẹ̀ Ọlọ́run, Ọlọ́run ló rán wọn. Yẹn ò ní kó dáwọ́ rere tó ń ṣe fáwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ dúró. Wọ́n sì máa ṣe rere yẹn lọ. Ṣùgbọ́n ó ti yé Alhaji Oríyọmí Hamzat, tó ti yé wọn ju bọ́n ṣe sọ nínú kóòtù lọ. Àwọn ọmọ wọn nínú stúdíò nìkan wá bá sọ̀rọ̀. Wọ́n ṣọ́ gbogbo program tí wọ́n máa ṣe jáde. Àwọn èèyàn tán ní pé kọ́ má dé ibi tí ọgbọ́n nù tiwọn tó gbé dé nìyẹn. Ó yí Ọlọ́run gbogbo ìwà rere tó ń hù, òun ló gbé wọn jáde níbẹ̀. Ìwà rere tí Naomi ń hù, òun ló gbé jáde níbẹ̀. Ìwà rere tí pírísìpà ń hù, òun náà ló sì gbé jáde níbẹ̀. Ká sì máa dúpẹ́ fún wọn. Wọn bá ìtọ́ kù náà, Ọlọ́run àṣẹ láṣeyọrí, Ọlọ́run àṣẹ láṣeyọrí. Wọn bá ìtọ́ kù, Ọlọ́run àṣẹ láṣeyọrí.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun Aláàjì.
Yes sir.
Ọ̀rọ̀ Ọbaṣá ní Èkó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ọbaṣá ní Èkó. Jẹ́ èrò wípé tí Tinubu bá fẹ́ Ọbaṣá níbẹ̀, jẹ́ èrò wípé wọ́n máa yọ Ọbaṣá ni?
Agbọ́yín, agbọ́yín.
Tí Sanwó-Olú tó bá fẹ́ Ọbaṣá níbẹ̀, wọn ò lè yọ Ọbaṣá. Ṣùgbọ́n nítorí iṣẹ́ rere tí Ọbaṣá ń ṣe, kò tẹ́ wọn lọ́rùn, àfi kán yọ Ọbaṣá. Ọwọ́ ìjọba tí wọ́n fi yọ Ọbaṣá tó bó yẹ kó lu ọwọ́ ìjọba yẹn, wọ́n bá wa fi wá gbogbo àwọn tó ṣekú pa àwọn EndSARS tó dìtì pa EndSARS. Ó yẹ kó bá wa wá wọn jáde. Ó yẹ kó bá wa lu ọwọ́ ìjọba yẹn, kó bá wa fi wá gbogbo àwọn tó ṣekú pa Mohbad.
Yàtọ̀ fún ti EndSARS.
Aláàjì sọ̀rọ̀ wípé wọ́n bá lo, bẹ́ẹ̀ni, Aláàjì ní tí wọ́n bá ní pé wọ́n wá àwọn èèyàn tí wọ́n pa Mohbad yẹn, wípé wọ́n fẹ́ kó wọn sẹ́wọ̀n, wọ́n ní wọ́n máa kó àwọn èèyàn tó ju 20 lọ, wọ́n á kó wọn sẹ́wọ̀n. Lóòótọ́ ni o, kódà gan wọ́n bá ṣàwọn dáadáa, wọ́n á kó títí wọ́n fẹ́ kó tó 30, wọ́n máa kó 10. Ẹ̀ ṣé wọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn? Nàìjíríà tẹ̀mí ń sọ fún yín, mo ní judiciary òṣìṣẹ́, judiciary òṣìṣẹ́ nílùú Nàìjíríà o. Nǹkan tí wọ́n bá ti fẹ́ lọ́ máa náwó sí. Mr President, ohun tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní nǹkan ẹni báyìí, ẹni báyìí, nǹkan báyìí ló ṣe. Báwo ni ká ṣe ṣe adájọ́ tó wà níbẹ̀? Tí Mr President bá dẹ̀ ti gbé post, tí gómìnà state bá dẹ̀ ti gbé post, báyìí la ṣe fẹ́ kó lọ. Ẹjọ́ àníìdí ẹ̀ mọ́. Ó ń dí wa lọ́wọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa yọ ẹni yẹn, wọ́n máa yọ ẹni yẹn. So ìjọba àpò ara wa, àwa la níjọba, ó ṣe lè wá ká ṣe é, nǹkan tó ń ṣe nìyẹn. Lóòótọ́ níjọba bá ń ṣe titi wọn lórí ikú Mohbad o, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Bá ń ṣe titi wọn lórí ikú Mohbad, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a gbé wà yìí, kí bàbá Mohbad tí wọ́n jáde kan fún wa ní update nǹkan tó ṣẹlẹ̀ lórí ikú ọmọ wọn.
À ń gbọ́ yín.
Kí bàbá Mohbad jáde kan fún wa ní update lórí ẹ̀.
Ok.
Nítorí mò ń sọ pé ìrẹ̀wẹ̀sì ó ti ń wọ ọ̀rọ̀ ikú Mohbad. Bàbá Mohbad gangan wọn fún wa ní update ibi tí ọ̀rọ̀ gbé dé, wọn fún wa.
Ok.
Lóòótọ́ tí wọ́n bá dín ìṣí kòrónà, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ aláàjì kí bàbá Mohbad kó fún wa ní update.
Ok. Ok.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fi ọkàn sí pé bí Wùmí ṣe ní pé tí ò bá ṣí aṣọ lójú ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa sọ bàbá Mohbad ló kò pa. Àwọn àfẹ́ bẹ́ẹ̀, ohun tó bá ṣẹlẹ̀ gangan kó tètè fojú hàn.
Ok.
Ẹ jọ̀ọ́, ìtorí Ọlọ́run, ẹ bá wa dá bàbá Mohbad lólobó, a fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀sẹ̀ Mohbad.
Ok. Ok.
Wọ́n ṣẹlẹ̀ fún wa, ẹ máa bẹ́ẹ̀ tó ìjọ
Lẹ́kùnrẹ́rẹ́, kán ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Hello ma.
Hello, Alhaji.
Yèyé ọ̀kìn.
Àwa ni happy Monday.
Same to you ma. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Mo kí gbogbo ẹ ṣé, mo kí gbogbo ilé. Mo kí ayé máa tì, mo
Àdúpẹ́.
Ẹ káàbọ̀ mọ́ o.
kí Ají Jídé Babs, mo dẹ̀ kí olórí láàfin. Mo kí everybody àtàwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún máa sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ mọ́.
Tí wọn ò ní sọ̀rọ̀ tán lágbára Olúwa.
Àmín.
Àmín.
Ẹ ṣé gan, inú mi dùn fún news tẹ́ka fún wa.
Àmín. Àmín.
Mo sọ fún yín Alhaji. Mo ní ẹ jẹ́ ká máa gbàdúrà. Kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ṣé mọ̀, téèyàn bá ti gbàdúrà, téèyàn dẹ̀ ti rí i pé nǹkan kan ò tí ì ṣẹlẹ̀, kó dẹ̀ máa yìn ín. Tó bá ti ń yìn ín, ẹ rí i pé Olúwa á ṣe láṣepé.
Bẹ́ẹ̀ni.
Torí pé kí ni, ọpẹ́ àti ìyìn ló ń jẹ, kò ní jẹ̀bà, kò dẹ̀ ní jẹ̀ kọ́kọ́rẹ́. So mo sọ fún yín, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ẹni ká máa gbàdúrà, bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀, mo ní ká máa gbàdúrà. Tá a bá ti ṣe everything, Bible gan náà sọ, ó ní tá a bá ti ṣe gbogbo nǹkan tán, wípé we should stand. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé máa ń tẹnumọ́ pé ìlú òfin láti wà. Inú mi dẹ̀ dùn fún nǹkan tí ayé máa ti sọ. Ṣé mọ̀ pé tó bá yẹ pé òun ò ṣe nǹkan tó ń ṣe yẹn, ẹ àwa yìí náà la máa pariwo ẹni wà lọ fọ́ ẹni wà lè jẹ.
Èjé.
Ṣe ráwa tá à ń pariwo yìí náà la máa pariwo pé "Ah, torí pé olówó ni wọ́n, torí pé ọmọ olórí ní tẹ́lẹ̀, torí pé Alhaji Oríyọmí, olówó ni, ó ní rédíò, ó lẹ́sẹ̀, ó ní kọ̀ọ̀kan, òun náà fi pa mọ́lẹ̀."
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé àwa náà la tún máa pariwo bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwa la tún máa sọ̀rọ̀. Ayélé ọlọ́mọ yẹn kárí já ayé.
Àmín Ọlọ́run.
Àwa la máa sọ̀rọ̀. So ó better bó ṣe ṣe yẹn, rí pé ọ̀rọ̀ àlọ́ lèmi sọ fún yín pé ibi tí òfin bá wà, tó bá yẹ pé àwọn náà fẹ́ fi practice, ẹ jẹ́ kún practice. Honestly, tó bá yẹ pé àwọn náà fẹ́ fi sọ pé òkè o, gbogbo ìgbé wa wọ́n ti gbọ́, ẹ jẹ́ kán bẹ̀rẹ̀. Ṣe bí Ọlọ́run wà lórí ìtẹ́?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ fún yín, mo lóòtítọ́ ò ní kú sórí sípò kà. Olótìtọ́, èmi ò rí bí kan tó lótìtọ́ ti kú sípò kàrí mi rí. Honestly, Tó bá kù díẹ̀ báyìí, Ọlọ́run á yọ.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ wo boy tó sọ pé gbé ẹdìyẹ, how many years ló ti wà ń bẹ̀? Ẹ bá lọ wo story boys yẹn sì, ẹ rí i pé family ẹ̀ ló kọ̀ sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ yọ, Ọlọ́run gbé pamọ́ ni, Ọlọ́run gbé bọ́ọ̀ yẹn pamọ́. Nígbà tí mo ti rí program yẹn lórí Abiola show, something talk talk kíní kan talk talk or something like that, ṣe mọ̀, tó máa ń ṣe fíìmù yẹn, òun ló gbé bọ́ọ̀ yẹn jáde gangan tí gbogbo social media fi rí, ṣe mọ̀. So tó bá tásìkò fún ẹ̀dá ẹ̀, èèyàn máa go through some certain thing. Téèyàn bá dẹ̀ go through ẹ̀, kéèyàn lè fi learn ni. Wọ́n ní ọgbọ́n ọgbọ́n ló ń gbogbo ń kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ rí i pé máa ń tẹnu mọ́ pé gbogbo nǹkan tó ti ṣe òfin nílùú yìí ní UK yìí ẹ̀, torí sẹ́rí ó máa ń sọ fáwọn ẹ̀ pé ibi tẹ́ bá fẹ́ gbé ẹ láti study ìlú yẹn, tẹ́ bá mọ̀ pé bẹ́ẹ̀ lẹ fẹ́ brought àwọn ọmọ yín up, tẹ́ fẹ́ gbé bẹ̀, you need to study everything. Èmi wá study gbogbo law wọn nílùú, mo rí pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ in the past, òun náà fi ṣe òfin wọn, bí irú domestic violence, kíyàwó máa lu ọkọ, kọ́kọ máa lu ìyàwó, ó wà nínú òfin wọn. Tó bá ti rí pé domestic violence ni, wọ́n máa separate wọn ni, torí wọ́n mọ̀ nǹkan tó lè bí, wọ́n mọ̀ nǹkan tó lè bí. So tí wọ́n bá ṣẹlẹ̀, wọ́n máa fi kọ́ wa lọ́gbọ́n ni, so that wọ́n ní ẹni tí tó jì sí kòtò, ó kára yòókù lọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
So nkálukú á dẹ̀ mọ ibi tí ó ti ṣubú, wọ́n á lè tú ẹrù wọn dáadáa. So inú mi dùn bọ́n ṣe ṣe. Ẹ̀rí pé mi náà dẹ̀ ti sọ from the beginning pé nǹkan tí mi kàn láì bọ́n ṣe ṣe wọ́n ni pé wọ́n ti wọ́n mọ́lé. Ó yẹ kó gba béèlì wọn, kó dẹ̀ máa gbà wọn, kó dẹ̀ máa wá láti ilé, kò yẹ yín, láti máa wá jẹjọ́ wọn ṣe lẹ́wọ̀n náà, wọn ò dẹ̀ lè sá lọ. Ṣe mọ̀ nǹkan tó dé ló ní ká wá wò ó.
Bẹ́ẹ̀ni.
So bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé wọ́n practice law. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí law yẹn kó ṣiṣẹ́ lókun.
Ọlọ́run á jẹ́ kán lè máa ṣe bẹ́ẹ̀.
A lè ṣàmì sí i.
Ọlọ́run ẹ ti gbà tán, Ọlọ́run á jẹ́ lẹ́yìn gbogbo àwọn cases tó wà nílẹ̀, bí gbogbo àwọn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ ti sọ, Ọlọ́run jẹ́ kán padà sí gbogbo orí case yẹn, kán lọ ṣe bó ṣe yẹ kán ṣe. Irú Abíọ́lá yẹn gan tó gbé bọ́ yẹn jáde, tí ìmọ́lẹ̀ wà níbẹ̀, kí gbogbo wọn kán dá sí, torí mọ̀ pé film maker ni, actress ni, mo dẹ̀ máa ń like fíìmù ẹ̀ gan, ṣe yẹ yín. So kóun náà married woman dẹ̀ ni, òun náà dẹ̀ ti bímọ. Wọ́n bá wa kí gbogbo wa ká jọ fọwọ́wọ́wọ́, ká lè fi fọ afọ́kìlì yẹn kó mọ́ ni, kílùú yẹn kó mọ́, kí everybody kọ́kọ́ wọn balẹ̀, kó má di pa fẹ́ wálé, ẹ̀rù ọmọ àbàwà.
Ẹ̀rù ọmọ àbàyàn.
Àní jẹ́ kó wálé, àní jẹ́ káwọn ọmọ wa wá invest, wọ́n lọ sí ìlú lọ invest, but ìlú tiwa òun ò lè wá invest gbàtà wà tá a jọ tó jẹ́. Àlàbí sọ pé gbogbo wa ká jọwọ́ pọ̀, ká fi tún ìlú yẹn ṣe, ká dá sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Báwọn èèyàn ṣe sọ tí Bámiṣe wà ń bẹ̀, òun sì ṣe nǹkan sí Bámiṣe, kò yẹ ti sa ẹ́sà sí wà ń bẹ̀, òun ò tí ì ṣe. Even gan ẹ àlàyé tó bá possible, fídíò tí mo jù sí yẹn, mo fẹ́ ká treat ẹ̀. Ẹ wo boy ọlọ́pàá kékeré lọ ìtàn pa yẹn, ẹ ọ́ náà wọ́n wá justice fún. Ẹ wo ọmọ 16 years tó lọ ń kó ẹyin nínú ẹ̀, ẹ tí wọn ò sọ fún wọn, lọ ń kó ẹyin nínú ẹ̀ lálá ń ṣe ẹyin ẹdìẹ. Gbogbo nǹkan báyẹn, ẹ jẹ́ ká máa treat ẹ̀ so that a máa fi kọ́ àwọn yòókù lọ́gbọ́n. Kí n tó máa wá lọ, aláàjì, wọ́n tún padà sí nǹkan tí mo sọ tẹ́lẹ̀. Mo rántí ìgbà tí mo kọ́kọ́ dé ìlú yìí tí mo ṣáà kí lorúkọ ẹ̀, auxiliary. Inú mi tiẹ̀ dùn, mo rò bí nọ́ọ̀sì ni. Wọ́n kó uniform fún wa lọ́jọ́ lọ́dún náà lọ́hùn. Bá kó sí uniform, inú mi dùn. So mo ṣe ẹ̀ fún bí one year. Ṣé wàá rí surgeon, mo meet surgeon kan níbẹ̀. Surgeon yẹn, wọ́n lè ti wà níbẹ̀ for 4 years. Ó dẹ̀ ti ń ṣiṣẹ́ surgeon for almost 40 years. Òyìnbó ni ó, kò dẹ̀ kò ṣe é tì rí, kò ṣe é tì rí. Ọdún yìí ẹ njọ́ yẹn, èmi kàn rí free, mo rí ẹ̀jẹ̀. So mo wá pẹ́ níta jọ ṣiṣẹ́, mo wá ní, "Ah, mo máa rí ẹ̀jẹ̀ tó pọ̀ níwájú máàlì yìí." Bá ṣe bẹ̀rẹ̀ sí ní pray nìyẹn, because he's a very nice person. Tó bá rí dúdú báyìí, ó máa tọ́jú yín. Gbogbo wa pátá tá wà ní wọ́ọ̀dù yẹn ló máa ra nǹkan fún, ara lọ́ọ̀dì fún wa, ṣe gbogbo ẹ̀. Very nice, òyìnbó ni o, bí elderly man báyìí ni. Aláàjì, bó ṣe lọ ṣe operation fọmọ kan nìyẹn tó yíwọ́, ó yíwọ́. Ṣe mọ̀ pé wọn ò sọ pé torí pé ó ti ń ṣiṣẹ́ for good 40 years, ẹ̀mí ò dẹ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀rí. Wọ́n gbé lọ sí kóòtù, wọ́n gbé lọ sí kóòtù. Àwa ń gbàdúrà pé wọ́n lọ, kọ́mọ yẹn má kú, kọ́mọ yẹn má kú, torí tọmọ yẹn bá kú, wọ́n kọ́kọ́ gba license tiẹ̀. Ṣe mọ̀, àgbàdua gbogbo apátápá àdáńkúta wà ní wọ́ọ̀dù yẹn la gbàdúrà.
Bọ̀gbà tó lọ́wọ́ máa ṣe, ọmọ yẹn ò kú. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Àṣé nígbà tó ń bọ̀ níbi iṣẹ́ lọ́jọ́ yẹn, ọmọ ẹ̀ l'accident, serious accident. Wọ́n pè é, ó ní no way, wípé because òun náà máa ṣe operation fún ọmọ yẹn, ó dẹ̀ láti ṣe operation fún lọ́jọ́ yẹn tí wọ́n ti prepare ọmọ yẹn sílẹ̀. Wọ́n àṣé ìrònú yẹn ló jẹ́ kó lọ ṣe mistake.
Ok.
Ìrònú tí ọmọ ẹ̀ ló jẹ́ kó lọ ṣe mistake.
Ok.
Èmi dẹ̀ ti rí ẹ̀jẹ̀ yẹn bíi 2 months before tí mi ní àwọn máa rí ẹ̀jẹ̀ tó pọ̀ lówó níwájú dókítà yìí, surgeon yìí. A dẹ̀ pray ní gbogbo wọ́ọ̀dù yẹn, a pray fún. So Alhaji, ṣe mọ̀ pé after one year wọ́n ti mọ́lé o, ní gbogbo kìíní tó wá hàn síta, wọ́n sì tó wá free ẹ̀ lẹ̀ bọ̀. Wọn ò sọ pé torí pé ó jẹ́ surgeon tó ti ń ṣiṣẹ́ for very long time, tó yẹ pé ó ní kí ẹ̀kọ́ gbogbo àwa táwa ní petition, gbogbo hospital tó ti ṣiṣẹ́ káàkiri outside London náà competition tó wà lórí social media ńgbà yẹn. This is around 66 tó yẹ yín ló ṣẹlẹ̀. So nǹkan tí mo ń fẹ́ láti sọ ni pé sẹ́rí tí nǹkan bá ìlú tó bá tó lófin bó ṣe yẹ kó rí nìyẹn, wọ́n á ṣe investigation, wọ́n á wádìí, tó bá dé ẹ̀yà wọ́n á fi wọ́n sílẹ̀. Ṣẹ́rí pé wọ́n tún máa nìyẹn sílẹ̀. So àdúrà náà la máa gbà pé gbogbo nǹkan tí ò bá jẹ́ obstacle, àtàwọn tí ò fẹ́ kán jáde, àtàwọn tí wọ́n ń dùn alágbára mámèrò ni wọ́n.
Ẹ ṣe, grandma.
Máa gbàdúrà fáwọn náà ni ipò.
Ẹ ṣeun.
So àwọn Oríyọmí àti Prince Ẹnùwámi Naomi, gbogbo wọn náà máa fi sílẹ̀. Ẹ jẹ́ ká kún fún àdúrà lágbára Olúwa, kò ní nira. Ẹ máa bí tó bọ̀. God bless you.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀. Ẹ ṣeun ma.
Bye for now.
Ẹ ṣe mọ̀.
Yes ma.
Tó níta lè sọ fẹ́yìn yẹn ni pé abala kejì lórí ètò yìí, ó tún máa gbóná ju abala àkọ́kọ́ lọ. Mọ́rẹ̀mí Àjànsòrò, ìyá Èkìtì, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Ẹ gbogbo ìpè tó bá ṣẹ́kù, ẹ̀yà dàdú. Chief Mrs Adébọ́lá Arinsin ló bá fẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Ẹ̀já dàdú lápá bí ká lè láǹfààní àti padà wá tó bá di lábala kejì, ṣùgbọ́n abala kejì yẹn, ìyẹn tún ó tún ṣe díẹ̀ jẹ́lé lọ tó ayé gbẹ̀gbẹ̀ ẹja máa lọlé.
A kí gbogbo wa pátápátá ọtí àjọbẹ̀rẹ̀ tó, àtẹ̀yìn tí ẹ bá wa dá sí, àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, àtẹ̀yìn tí ẹ mọ̀ padà wọ lórí YouTube wa, a kí n pé ẹ ṣé o. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé ní abala kejì ètò yìí, orúkọ tèmi náà níbi ìbọ̀dà gbàjú tó gbé mọ̀ sí àyè bọ̀bọ̀ látàpá bíi àmọ́ kí wá pé ire o, ire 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 kàbìtì, ó dàbọ̀.
Tó a jẹ́ pé lábala kejì á pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.